Ìkọ́nilẹ́kọ̀ọ́ àti nípa tarikh, ìtàn. Gbogbo alamọ̀ nísìnyí wípé Mawlana Sheikh Adam lẹ́yìn tọ́já pé kò sí jádàlì nínú ẹ̀, ó ti yé.
Rahimahullah.
Ní Nàìjíríà yìí, ní kọ́rùnù wọn tí wọ́n lò ní 19s, ọ̀gbọ́, títí di òní tí a ń lò yìí, irú wọn méjì ò sí Nàìjíríà.
Rahimahullah.
Nàìjíríà ò produce irú wọn méjì, irú Sheikh Adam méjì.
Radiyallahu ta'ala anhu.
Gbogbo àwọn àfa alẹ́ Lárúbáwá tí wọ́n jẹ́ àwọn àfa ayé, àwọn ni wọ́n stamp Sheikh Adam.
Rahimahumullah.
Wọ́n gbà wọ́n wípé ara wọn ni, kì í sara wa Nàìjíríà yà yín, ọ̀gbọ́.
Àgbọ́yé sáà, torí bọ́lọ̀ ti ṣe Rahimahullah.
Torí bọ́lọ̀ ti ṣe wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa ni wọ́n sì kó kọ wọn sínú tíra wọn, táwọn àfa Lárúbáwá ni o. Bí wọ́n tọ́ jẹ́ Yorùbá, tọ́ba lọ́ọ́ gba sí Ádámù láàfà, ọ̀gbọ́, kí ni wọ́n mọ̀ tí ń jẹ́ àfa tẹ́lẹ̀? Ẹni tí wọ́n mọ̀ tí ń jẹ́ àfa làwa tá a máa jọ lòdì wá sí pẹ̀lú rẹ̀, tá a jọ pàdé, tá a múná sí ẹyọ kan, tá a fa, ọ̀gbọ́, tá a sì mú orin amadisi kan yá, má kí n so má bọ̀ má kí lọ. Àwọn ni wọ́n gbà láàfà.
Allah.
Àwọn tọ́jà àfa ayé níbi tí mímọ̀ ti wá, ọ̀gbọ́, wọn korúkọ Sheikh Ádámù sínú àwọn àfa ẹ̀sìn. Kára nìkan lẹ̀ Yorùbá oníṣẹ́ Ádámù ní bẹ̀sìn jẹ́. La ilaha illallah Muhammadu Rasulullah.
Alókùn tí wọ́n tún ṣe.
Tàbá kù tí ń tẹ̀sìn ṣe, ebi ẹ̀sìn ti wá, ọ̀gbọ́, aṣọ ẹ òru lẹ̀sìn wá báwọ̀ ọwọ́ bọ́ olóru ni, ebi ìmọ̀ ti wá níbi ẹ̀sìn ti wá lọ́hùn-ún. Tí wọ́n bá fẹ́ júwe gbogbo ilẹ̀ Lárúbáwá láyé wípé ní Nàìjíríà, tálẹ́ni tẹ́ ẹ mà ní Da'iyatul Kabir, ọ̀gbọ́, àfa àgbà, onímọ̀ àgbà, olùpèpè àgbà, olùṣètìrà àgbà, olùdásọ́rọ̀ ẹ̀sìn àgbà, ẹ bá bí gbogbo ilẹ̀ Lárúbáwá, àlọ́mọ Lárúbáwá tó lọ Sàúdí tó lè ra sọ lọ́dọ̀ rẹ o, èyí ò ká àfa tá ń sọ o.
Akramakumullah. Masha
Èyí wọn kàn gbé èdè wọn ní sọ ni, èyí sọ wọn là ń wí. Àbáwọn onímọ̀ gbogbo àgbáńlá ayé ní gangan, tí wọ́n bá bí wọn wípé talẹ́ni tí wọ́n mọ Nàìjíríà yìí, Sheikh Adamu náà ni wọ́n dàkọ̀.
Gangan. Rahimahullah.
Lẹ́yìn tó já pé Mọ̀lánà Sheikh Adamu yìí gan ló jẹ́ kí àwọn Lárúbáwá ọmọ ta ní jẹ́ Usman ibn Fodio. Sheikh Adamu náà ló jẹ́ wọ́n mọ̀ wọn ara wọn tí Sheikh Adamu ṣe fáwọn Haúsá nù ni. Ìmọ̀ wa pa mílíọ̀nù bẹ́ẹ̀ nìkan bá ní ẹ Sheikh Adamu, ẹ tíra wo ni wọ́n kọ, àwọn tíra tàn, ẹ ṣé tíra tàn láwọn wá ká. Ìmọ̀ wa dùn wá wò pé ah, wọ́n yìí sì lọ lé kéwú sí láwọn àfa rẹ̀ kọ́ lé kéwú, àwọn àfa rẹ̀ wọ́n fi abẹ́ jóná kéwú tí wọ́n kọ́ nù ni.
Allahu akbar.
Tarikh, ọgbọ́, alukurani, inú ta alukurani gbé wá fún anabi Muhammad, ìtàn bẹ́ẹ̀ mẹ́.
Allahu alayhi wa sallam.
Ẹ bá wà alukurani lọ dáadáa, ìtàn wà nù ẹ̀. Wọ́n tó wá ká alukurani tó rí bá nabi tí sọ bọ́lọ́hún tí sọ tán fún anabi.
Allahu alayhi wa sallam.
Ó ti wá ẹ wa rusulan qad qasasnahum alayka min qabl wa rusulan lam naqsusihum alayka wa kallama Allahu Musa taklima.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọgbọ́n.
بسم الله الرحمن الرحيم. ورسلا قد قصصناهم عليك من قبل ورسلا لم نقصصهم عليك وكلم الله موسى تكليما.
Ọlọ́run ní àwọn òjíṣẹ́ kan ti ṣáájú, àwọn Ọlọ́run sọ̀tàn wọn fún ọ. Wa rusulan lam naqsusihum alayka, àwọn kan sì ń bẹ tá a sọ̀tàn wọn fún ọ. Wa kallama Allahu Musa taklima.
موسى تكليما.
Èyí ni àyà tá a fi mọ̀ àtẹ̀yí tí ń pè nahnu naqussu alayka ahsanal qasas. Alukurani bá ti sọ bẹ́ẹ̀, ẹ̀ ń jásí wípé ẹni tí ó bá mọ ibi tí nǹkan ti ń bọ̀ lánàá, yọkàn rò pé òun dáyé ìsìlámù kan bọ́ọ̀lẹ̀ láti sánmà, yóò rò pọ̀ bọ́ọ̀lẹ̀ ni. Ṣé ká Ádámù ló jẹ́ àmọ́ àwọn èyí tí wọ́n ń pè nítàn tó ní onítàn ni wọ́n tó ní tíra tàn ni wọ́n ṣe ni. Bọ́ọ̀ bá ṣe tíra tàn, báwo ni wọ́n ṣe máa bi táwọn àjìdádù rẹ ti ń bọ̀ wá, táwọn àfa rẹ tó kọ́ ń kéwú?
Masha Allah.
Bọ́ọ̀lù ṣe wá máa bi tó wà lónìí tó fi máa bi tó kù tó ń lọ lọ́la? Ọ máa bí ìsìlámù ti ń bọ̀ wá, bàbá ṣe alìsìlámù lè yà ó, bàbá tó ní wàgádà ni. Ó yẹ kí wọ́n máa wí pé Ọlọ́run ní tàn mọ́lẹ̀ fún Sheikh Adam.
Rahimahullah.
Ọ gbọ́kọ́ sí alìsìlámù lìyàwó wàgádà, kò sí àfa kan tá gbogbo ilẹ̀ Lárúbáwá, kò sí àfa kan tó sọ tíra kan tó sọ tìrò ní tó wá sọ̀tọ̀ lákalẹ̀.
Rahimahullah. Tó sọ̀rọ̀ Ìsìlámù lónìí.
Àbí tọ́rọ̀ sọ̀rọ̀ ìsìlámù lónìí tó wá sọ tí ó ṣẹlẹ̀ lọ́la. Bẹ́ẹ̀ bá lọ wà ìsìlámù lìyàwó wàgádà bí Nàìjíríà, gbogbo tí ó ṣẹlẹ̀ tí bàbá ti sọnù rẹ̀ ní wá ń ṣẹlẹ̀ yìí. Ọjà sí wípé Ọlọ́run lọ́nà wàrà basira Sheikh Adam láti máa rí àná, láti rí òní àti láti rí ntí ó ṣẹlẹ̀ fún ìsìlámù lọ́la.
Rahimahullah. Alhamdulillah.
Tó irun Mọ̀lánà Sheikh Adam tọ́lọ́run wá sí bẹ́ẹ̀ fún kẹ́nìkan wa bá wà nìkan tí ń ja ìmọ̀ yẹn níyàn, ajẹ́kóńtọ̀ wọn máa válù tí wọ́n ń pè ní mímà. Ó lè ráfà kan gbogbo bí wọ́n bá wọlé ti kéwú, ọba yẹ kójú ọ̀nà mímà lórin, ọwá ní pálí dọ̀kítọ́rà àbó ní pálí ustaziya rẹ̀ tá à ń pè ní professorship, tọ́ba ní lọ́wọ́, tọ́wá gbá máìkì mú, tọ́wá ní sẹ́wọ̀n ní Sheikh Adam ṣe. Ẹ sọ fún tọ̀ wọn pé ilé ìwé yòówù, yunifásitì yòówù tó bá ti ṣe kọ́ọ̀sì àbíkílẹ̀ máa pè tó ti ṣe PhD rẹ̀ àbí tó ṣe ti ustaziya rẹ̀, ilé ìwé tó bá ti ṣe, ó yẹ kó gba apá lọ́wọ́ rẹ̀ pé ìwọ yìí ń ba ìmọ̀ nínú jẹ́. Ọ ẹni tí ó bá ti dáwọ́ ní mímọ̀ mà, ó ti lè wò kọ́ máa sọ lárúbáwá tó kèé so mímà. Náà Mọ̀lánà Sheikh Adam àti rẹ̀ nìkan dùn ní àtẹlẹ́ ebú ni, àtọ́nísọkúsọ ni, àtẹlẹ́gàn ni, kéèyàn ti ẹ̀ pẹ̀gàn kó tiẹ̀ mẹ́nìkan wá wípé ṣe bí lágbájá jù lọ.
Rahimahullah.
Ìjọ ti gbọ́ rí kọ́sìm kẹ́nìkan sọ bẹ́ẹ̀?
Pé lágbájá ju Sheikh Adam.
Ẹ̀, ìjọ ti gbọ́ rí?
Rárá.
Àì tí gbọ́ títí dùn ní kẹ́nìkan tiẹ̀ wá jáde pé ebi lágbájá jù lọ.
Rárá.
Nínú mímọ̀ yìí kò sí ìmọ̀ tí ń lọ lóde òní Mọ̀lánà Sheikh Ádámù lọ́lọ́run fún.
Alhamdulillah.
Títí dọ̀la àwọn ọmọ wọn náà ni ó sì tún máa fún àwọn àwọn tó máa bẹ́ẹ̀.
Àmín ya Allah.
Bàbá wo Sheikh Suglol, Sheikh Suglol lásán tá la fẹ́ fi wé níyà yìí? Àfa wo la fi wé Sheikh Suglol?
Rahimahullah.
Táwọn tó ń ṣe tíra pé sayahudu al-Arab ila Palestine, pé alárúbáwá ó padà gba Palestine, Sheikh Suglol ló wí bẹ́ẹ̀, ọmọ kéwù Sheikh Ádámù ni. Ẹnìkan ò tí ì bá wọn dùn ní tí Sheikh Suglol fi ń sọ nínú ọ̀rọ̀ wọn wípé àti ìbá ojú bàtà ẹsẹ̀ Sheikh Adam ilé táwọn àbí tí wọ́n gbẹ́sẹ̀ sí nínú mà.
Rahimahullah.
Náà èyí tí àwa pa tí ń jò ní inú ọ̀rọ̀ òun ni wípé Sheikh Adam ní ọ̀tá nígbà wọn bẹ láyé, wọ́n tún lọ́tá lẹ́yìn ìgbà wọn kú tán. À ń bá yẹ Sheikh Adam, wọ́n bá yẹ Sheikh Adam ṣọ̀tá, wọ́n tún bá òkú Sheikh Adam ṣọ̀tá. Ọ̀gbọ́kọ́ sí.
Hayyakumullah.
Kí ló wá fà á tó fi rí bẹ́ẹ̀? Wọ́n wá káàkiri, wọn ò rí. Mo béèrè lọ́wọ́ ara mi pé èyí ṣe sí Ádámù lọ́ta tó báyìí. Nígbà mo wá rí pé ẹ̀ rí, wọ́n padà wá darí làákàyè síbi wípé ẹni Ọlọ́run bá fún la hasada illa fisnatayn rajulun ataahu Allahu al-Qur'ana wa huwa yaqumu bihi àná al-layli wan-nahar wa rajulun ataahu Allahu malan wa huwa yunfiquhu àná al-layli wan-nahar. Ẹni Ọlọ́run bá fún ní mímà tí ń sì ń lo ìmọ̀ rẹ̀ ní lílò tọ́lọ́run ní àlò tí màá yẹ sí ń sàǹfààní fáwọn èèyàn, ó ń tọ́ àwọn lọ́ta. Ètò jẹ́ sí Ádámù ọlọ́ta tó fi dàbí ìgbà tá àfa kan ọ̀wá ọ̀wá sáfà kan tí wọ́n ń di yín má tójú Mọ̀lánà Sheikh Ádámù lọ bẹ́ẹ̀ bá lọ́tẹ́ bá bọ̀ àwọn náà ni.
Rahimahullah.
Ẹni ọba ní màtí yìí onírú ẹ̀rí yọ lọ́ta tí onírú ẹ̀rí. Ẹni Ọlọ́run bá dá lọ́lá tí ọ̀dá nìkan yóò sì lọ́ta tẹ́nìkan onírú ẹ̀rí.
Masha Allah.
Ẹni Ọlọ́run bá fún lọ́mọ tí ọ̀fẹ́ nìkan rú ẹ̀, ọmọ bíi babalágége tó nídà, ẹ wá kájáde, ẹ fi ẹsẹ̀ mọ̀ kọ́ra náà, ẹ fi kẹ́gbẹ́ ara wọn. Ẹni Ọlọ́run bá fún lágbẹ̀yìn tẹ́yìn sí ọmọ bó ti fún Sheikh Adam yọ lọ́ta lẹ́yìn rẹ̀ tó bá lọ tán, onígbà tí ń bẹ láyé kò sírú ẹ̀, ẹgbà ó kú tán kò tún sírú ẹ̀. Òun ló jẹ́ kí ọ̀tá yẹn ó máa lọ bí orí sí Adamu ti ń kọ̀ntínú, bẹ́ẹ̀ lọ́tà wọn náà ti ń kọ̀ntínú sí. Nam àtúwárí àwọn ọmọ kéwú tí wọ́n kéwú lọ́dọ̀ wọn táwọn náà tún padà dọ̀tá. Bára àta tí ò kéwú Sheikh Adamu bá dọ̀tá wọn, á wí pé ńgbà tó já sí pé wọn ò nírú ńtọ́lọ́ fún ni. Ẹni wọn wá kéwú Sheikh Adamu tí kéwú rẹ̀ ń bẹ lára wọn, ó jẹun wọn, ó mumi wọn, ó kéwú wọn, ọjà àlùbáríkà wọn. Níjọ́ tí ó gba sàádà ńlẹ̀ kéwú, bàbá tún sọ pé barakallahu fika. Bàbá tún àlùbáríkà tí bàbá ṣiṣẹ́ rẹ̀ tí wọ́n bẹ Ọlọ́run fún pé gbogbo ẹni tí ń bá ti tọrọ àlùbáríkà fún àlùbáríkà wọn máa hàn. Bàbá tún ta wọn tún ta àlùbáríkà wọn fún un lọ́fẹ̀ẹ́ lófò. Ọwọ́ jásí pé òun gan fúnra ara rẹ̀ ni wọ́n ń dájú kọ ilé kéwú àfa rẹ̀ wípé ń lu àfikówó àfikówó wọn ọ̀fẹ́ gbọ́n ẹnìkan bẹ̀ má. Ẹ Ọlọ́run lọ́ọ́ máa gbọ́n yẹn ń bẹ̀, ìwọ lọ́ọ́ parẹ́ tó ọba kú tán. Ọ̀nà bó ṣe gbà parẹ́ tó ọba kú tán lọ́run bára rẹ̀ sàn. Torí gbogbo ẹni tí ń lùlù kówó fún babalágége tòní, ọwọ́ ló nífẹ̀ẹ́ babalágége tàná. Wọ́n máa wípé ìfẹ́ bàbá náà ní kọ́ máa fẹ́ ọmọ tó jòkó lérí àga bàbẹ́ ẹ̀. Ó lè máa ṣàdúrà fún márkàsì, ọlọ́mọdé àti márkàsì ọmọ aga sí ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ó sì ń lùlù kí ẹni tí ń tukọ̀ márkàsì kí nǹkan ó ṣe.
Allahu akbar.
Ọgbọ́ kọ́sì.
Akramakumullah.
Mo tún wá béèrè báyìí lọ́wọ́ kó wá wípé ẹ dákun, orí screen láti ń sọ yìí, bàbá lè rẹ́nìkan tó bá lè jáde wípé ìgbésí ayé Sheikh Ádámù tí wọ́n lò ó kéwú lọ́dọ̀ wọn ni, àbọ̀ ọba wọn lò gbà láàfà ọba wọn láyé, ọwá rí o lè sọ la'natullahi alayka, ibi dada Ọlọ́run wọn máa bá ọ bá mẹ́sàn ẹnìkan bóyá ń tọ̀ ń sọ fún ọ tí ń sè ń bẹ láyé tí èsẹ̀ ni ó ti kú tọ́ parọ́ máa mẹ́sàn ẹnìkan tó sọ jáde lẹ́nu wípé Sheikh Ádámù sàbúrú kan fún òun rí.
La ilaha illallah.
Báwa mẹ́sàn orí screen láwa yìí, báwa bá ti gbọ́ tí kìnìún yìí bá dọ́dọ̀ rẹ̀ jáde lórí mídíà, kọ́ wa sọ kí gbogbo ayọ́ gbọ́ wípé ah, ibà wọn àbá bàbá wa lágbájá, ibi wọn ní Sheikh Ádámù ṣe aburú kan, falẹ̀ iyasu billah mimma qalatina ka hadhihi.
Àmín. Àmín.
Àtúwà sọ lọ́dọ̀ Ọlọ́run bá a ti tún sọ yìí, torí kò sí irú ẹnu, kò sí nírú ẹrù babalágége, kò sínú ẹrù wọn.
Sheikh Adam. Masha Allah.
Kò sẹ̀ sínú history wọn wípé bàbá saburú fẹ́ nìkan rí, àbí wọn saburú fọmọ ọlọ́mọ kan rí, àbí wọn gbọ́ ọmọ kan fún wọn tọ́ bàbá wa tọmọ náà dáa, àbí wọn gbọ́ ọmọ kan fún wọn pé ẹ bá ń sọ déèyàn, bàbá òrí sọ déèyàn, àbí wọn gbọ́ ọmọ kan fún wọn pé ẹ bá ń sọ dáàfà, bàbá òrí sọ dáàfà. Ẹni tí Sheikh Ádámù bá ba tiẹ̀ jẹ́ nígbà wọn bẹ láyé, ọba yà da kọ sọ jáde. Tó bá wá rí sọ jáde, tó bá yẹ pé yìí tí wọ́n ń fẹ́ ni pé kí tọ́ máa wọn bàjẹ́ ní bàbá tí ń bẹ́ ń bẹ̀ yìí, Ọlọ́run ọba tiẹ̀ jẹ́ kó tó kúrò láyé, yọba tọ́ máa rẹ jẹ́ tó ọba lọ.
Dama Allahu hayatahu. Àmín.
Wọn ò ní gbúrò jẹ́ àfa nínú ìran rẹ mọ́ láyé.
Àmín.
Eré rẹ náà ni ó ti sọ̀kalẹ̀ tí ó sì pín bẹ̀.
Allahumma
Ẹ̀ ilá àyàfi tó ọba rí nǹkan tó ọba rẹ ọ̀kan mẹ́sàn wípé ní ti ṣe Ádámù sí fún ọ láì dá.
Wa illa fala.
Wà ilá fàlà, èyí tó mo wí wọn ti rí bẹ́ẹ̀.
Masha Allah.
Náà àwọn eléríire èèyàn wọn a máa wára wọn kúnra wọn, àwọn eléri ibú náà sì máa wára wọn kúnra wọn. Ọ̀gbọ́.
Hayyakumullah. Eléríire ó máa wá eléríire kún rẹ̀.
Eléri ibú ó sì máa wá eléri ibú kún rẹ̀.
Kúnra rẹ̀ káwọn náà lè fi rí ibú tó pọ̀.
Àfáàrẹ yọ máa wẹ́ni eré kún rẹ̀ tí wọ́n jọ máa lo ayé, wọ́n jọ máa sáyé lọ.
Masha Allah.
Àwọn àfáà aláburú, ìkà àfáà, ọ̀gbọ́.
Akramakumullah.
Oníkàtàlí, oníkàlí ibú, alásàsí ibú, olólùgbòhùn àgbákò, àwọn náà wára wọn kúnra wọn, apàdé ara wọn dọ̀rẹ́.
Alásàsí.
Wọ́n bá wá dọ̀rẹ́, Wá dọ̀rẹ́ lérí láti ba ọ̀kan nù ṣẹ́ àwọn ẹni tàná jẹ́.
Allahu Akbar.
Ọlọ́run nírú àwọn tí Ọlọ́run bá ní wọ́n pàdé pọ̀ bẹ́ẹ̀, ẹ wò wọ́n rí, ẹ fi èsì wọn dáadáa, ẹ tò níwò ọ̀la wọn bí ó ti rí, ẹ ti ò níwò àbọ̀ wọn bí ó ti rí. Àbí tó bá jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run nìkan ló bá pa wọ́n pọ̀ lókù. Ẹlòmíà torí pé òun fẹ́ destroy àyè àwọn ẹni Ọlọ́run, tó bá di pé àwọn ọ̀ka òun orí ṣe, àwọn lè wélé ibú bí ẹgbẹ́ rẹ̀ kúnra.
Yàgò jọ sórí ibú yìí.
Àníjájọ papọ̀ ká ṣe rí ibú yìí, ipa àwọn nìkan ọ̀ka láti destroy àyè Mọ̀lánà Sheikh Adam, yọ wá fẹ́ lómi ìkunra léyìí tọ́já sí pé ẹgbẹ̀rún èèyàn tí wọ́n bá kójọ báwọn bá ṣe bàbá Lágége jẹ́, tara wọn ni wọ́n bàjẹ́, torí bàbá àtọ̀hún ní àlàákí lérí ẹnì kọ̀ọ̀kan wọn.
Masha Allah.
Ọba kúkú yẹn nìkan náà, Ọlọ́run kì í gbà fún ẹni bẹ́ẹ̀.
Masha Allah.
Mo wá rí àyà fún wípé ìpapọ̀ tí wọ́n ń papọ̀ ni ìdọ̀kan náà tẹ wàrà yìí kan tẹ ìdọ̀kan náà lérí aburú ni. Ọlọ́run ní sọ fún yín wípé ẹ padà sọ̀tá padà lọ́la.
Allahu Akbar.
Ẹ wọ́n dáadáa, ẹ wọ́n rí.
Gbogbo ẹni tó fẹ́ bá ṣe kádàmù sọ̀tá, ó wá ní pé ipá àwọn òkáyé wọn.
Ó tún wá wáyàn kúra.
Gbogbo wọn bí wọ́n ti kúnra wọn.
Wọ́n ti kúnra wọn ni. Ọlọ́run ní wọ́n padà dọ̀tá padà.
Jalla jalalu.
Ọgbọ́.
Hayyakumullah.
Kọ́lá fúnra yín lẹ́ padà fi ọwọ́ ara yín bàtà ara yín jẹ́.
Ẹ tó ká gbogbo pẹ̀lú.
Tó fi wá Yóò fi wá já sí wípé àtẹnìkíní àtẹnìkejì yín, gbogbo yín náà lẹ́jọ́ bá nǹkan ní ara yín jẹ́ kẹ́ tó kù láyé.
La ilaha illallah.
Àfi kọjá sí wípé ìkójọpọ̀ àti ìpapọ̀ àti dọ̀rẹ́ẹ̀nì kọ́ máa jẹ́ ti bẹ̀rù Ọlọ́run. A máa ṣe wáàsí fún gbogbo àwọn tí wọ́n bá ń papọ̀ bẹ́ẹ̀ níjọ. A ṣe wáàsí gbogbo ẹni tí bá ń papọ̀ bẹ́ẹ̀ lọ́mọ kéwú. A ṣe wáàsí gbogbo ẹni tí bá ń papọ̀ bẹ́ẹ̀ láàfà. A ṣe wáàsí gbogbo ẹni tí bá ń papọ̀ bẹ́ẹ̀ ní onímímà àbí lóníwàásí àbí lákọ́ máa ń kéwú, látara wípé a fẹ́ pa iṣẹ́ tànárẹ́ káwa wá bíúdi tuntun tiwa kọ́ láwa la kù mẹ́.
Allahu Akbar.
A máa ṣe wáàsí fún wọn pẹ̀lú àyà kára wọn létí ẹ̀.
Na'am.
Bismillahir Rahmanir Rahim. Al-akhillahu al-akhillahu yawma isin ba'duhum li ba'din aduwwun illa al-muttaqin. Ẹ wáyà Báwọn súra rẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم
Ẹ jẹ́ júwe súra fún wa kí wọ́n lọ lè wo ibi tó wà.
الرحيم.
Zúratu Zukhruf.
آية 76.
Ee, àyà 76.
يومئذ بعضهم لبعض عدو إلا المتقين.
Orí kọ́sìm.
الأخلاء يومئذ بعضهم لبعض عدو إلا المتقين. الأخلاء يومئذ بعضهم لبعض عدو إلا المتقين.
Ẹ jẹ́ mùdùmùdù ọlá Sheikh Adam. Ẹ jórí ẹ̀. Ẹ jẹun ẹ̀. Ẹ dárúkọ rẹ̀, ayé fi mà yín wípé ọmọ ataniọ́ ọlọ́mọ Adama.
الأخلاء
Ó wá dìde. Ẹ̀rí nǹkan báwọn.
حياكم الله.
Ayé wa pé ọmọ Adama ni. Alibarika Adama ni ń bẹ lára ẹ̀. Alibarika Sheikh Adamu ní ń gbé kì. Ìmọ̀ Sheikh Adamu ní ń gbé kì. Ọlá Sheikh Adamu ní ń gbé kì. Àwọn kan ti ṣe bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀, wọ́n ń fọkàn sí pa wọn jẹ lọ. Kàlá alifu kàlá.
الأخلاء يومئذ.
Al-akhillahu yawma isin. Ọlọ́run ní al-akhillahu, àwọn ọ̀rẹ́, ọ̀rẹ́ jàmbá, ọ̀rẹ́ àbòsí, káńkọ́ sí ibú. Al-akhillahu, káńkọ́ sí ibú, gúrùpù sọnù.
الأخلاء
Ẹgbẹ́ àwọn ẹgbẹ́ wàhálà, ẹgbẹ́ sọnù, ẹgbẹ́ mùsíbà tí wọ́n kóra wọn jọ.
الأخلاء
Ẹ kóra yín jọ nínú lẹ́ni, ẹ kóra yín jọ níta ni, ẹ wà ń kọ̀rọ̀ kan ni, ẹ papọ̀ ní méjì ni àbẹ́ papọ̀ mẹ́ta, irun yín wá nù, ẹ fọkàn sí wípé àpapọ̀ àbàṣẹ àwọn bàbá àtàná jẹ́.
يومئذ.
Ọlọ́run ní yàwó máa ṣe tó bá dijọ́ gbẹ̀yìn tí gbogbo yín tẹ́ parí iṣẹ́, báàbù ọmọ libadil aduwwun illa ba'duhum libadil aduwwun. Tó bá dijọ́ tẹ́ parí iṣẹ́, ẹ̀yin lọ dàgbà, ẹ máa palẹ̀ máa pẹ́ẹ́rẹ́ ibi àgbárí.
بعضهم
Ẹ wá fọkàn sí wípé alhamdulilayi, báwa náà bá kú mẹ́, àwọn ọmọ wa lọ́wọ́ kùtà fi bẹ̀, táwọn ọmọ ẹnìkọ̀ọ̀kan wà bàjẹ́ lójú ayé rẹ̀.
لا إله إلا
Òǹkálukú ayé ọmọ kó wà bàjẹ́ lójú ayé ẹ̀. Onírì kan nú ọmọ rẹ̀ tí ó pè láàfà, èyí tó bá sì rí pé òun làáfà, òun gọmọ yẹn gan fúnra ẹ̀ ní ọ̀kọ́kọ́ dọ̀tá rẹ̀, òun ní ọ̀fẹ́ sí bàbá rẹ̀ hàn ta, wọ́n wà dọ̀tá. Àbí tó bá yá ńgbà tí wọ́n bá yé dìgbẹ̀yìn, wọ́n padà wá jẹjú ara wọn last. Ẹ bá tó gbọ́ igbe wọn níta wípé wọ́n máa ti tún dọ̀tá o. Ẹ̀yin lẹ́ ń sọ̀rẹ́ lánàá, èyí ṣe tẹ́ ẹ tún dọ̀tá lónìí lórí ìṣubú ẹnìkan lẹ́bi sọ̀rẹ́. Nígbà ń gbọ́ Ọlọ́run ọgbọ́n tó ń ṣubú má yọ wá kọjú yín síra yín, lẹ́ẹ̀bá tó dọ̀tá ara yín padà. Ọlọ́run ní bí tí rí fún àwọn ẹni ìbínú ni illa al-muttaqin, àbàwọn tó bá dúró pẹ̀lú bẹ̀rù Ọlọ́run lédè sí àwọn àgbàlagbà tàná pé òní bàjẹ́, irú àwọn yẹn nìkan iná ni bí wọ́n ti jọ papọ̀ lérí dáadáa láyé, wọ́n bá dìgbẹ̀yìn náà dáadáa náà ni ọgbẹ̀yìn tiwọn náà.
Allahu akbar.
Ayé yìí tẹ́ bá lọ wo tafsir, ẹ bá àwọn ọ̀rẹ́ méjì, ọ̀kan a máa jẹ́ Umayya bun Khalaf, ọ̀kan a máa jẹ́ Uqbatu bun Abi Mu'ayt. Àwọn méjèèjì ni ọ̀rẹ́ ni wọ́n láyé àná Muhammad ń bọ̀ àfà, ọ̀rẹ́ làwọn méjèèjì. Àwọn méjèèjì tí wọ́n wá ń jọ̀rẹ́ wọn, Umayya bun Khalaf kèfèrí ni, Uqbatu bun Abi Mu'ayt kèfèrí ni. Umayya bun Khalaf wá kú nlé, kò sí nlé kó tó dé. Uqbatu bun Abi Mu'ayt òun wá lọ bá nàbì, ó wá bá nàbì, Ọlọ́run ó gba Islam, ó wá gba Islam lọ́dọ̀ ànábì.
Allahu alayhi wa sallam.
Ni wọ́n bá nàbì ṣe gbogbo àwọn kèfèrí yòókù, àwọn ilé àwọn ọ̀sẹ̀ bọ́, wọ́n ti wá gẹ́gùn dé kalẹ̀. Nígbà tí ọ̀rẹ́ rẹ̀ dé, ó délé, ó béèrè ẹ̀, ọba ńlé.
Ó wá bi àwọn èèyàn pé bọ́lọ̀ ọ̀rẹ́ òun lọ, wọ́n ní ọ̀rẹ́ rẹ ti kú ònú ẹ̀sìn, ó ti lọ lè gba ẹ̀sìn tí Muhammad Abdullahi gbé wá.
Sallallahu alaihi wasallam.
Olólùwọ̀n ọba wa sí máa Umayya ibn Khalaf ní kí ló ṣubú tẹ̀hún ọgbọ́n?
Na'am.
Kí ló ṣubú tẹ̀hún kàkà tí ó fi ní ṣe ẹ̀sìn wa mọ́, yóò fi lọ lè bá nàbì òun àti àwọn ya dọ̀tá ni.
Allahu akbar.
Ọwọ́ ni kò pè wá, wọ́n pè wá, wọ́n sọ fún wípé kí ló gbé wọ́n débẹ̀ ni. Olóhùn rí wa rẹ̀ ni, òun rí gbogbo nǹkan rẹ̀, òun rí pé gbogbo nǹkan ẹ̀ dáa. Ó ní sọ fẹ́ràn àwọn ọ̀rẹ́ wọn mọ́ ni, ọ̀rẹ́ rẹ̀ mọ́ ni. Olóhùn fẹ́ràn ẹ̀, kódà wọn ò lè fi ọ́ sí é. Ó ní tó bá yẹ kó bá fẹ́ kó wọn àti ọ sọ̀rẹ́ dalẹ̀, olóhùn ò ní bá ọ sọ̀rẹ́ má òun àti ọjà, àbí tó bá lè ṣe nǹkan tó ń fẹ́ràn yìí. Ó ní kíni? Àbí tó bá lè dún wájú ànábì tó bẹ́ tó lù lójú kọ́ ha kẹlẹ̀mbẹ̀ kó tú sí lójú.
La ilaha illallah.
Ọgbọ́n.
Hayyakumullah.
Kó tú sí lójú. Ó ní sẹ́tọ̀ wọn bá ṣe yí wọn ní sọ̀rọ̀ ní báwọn jàmọ́ ọ̀rẹ́ òun níbẹ̀ ni. Ọba wojú ànábì lóòótọ́, ọba bẹ́kẹ̀lẹ̀ bẹ̀ tó sí Ọlọ́run lójú.
Sallallahu.
Ọ̀rẹ́ lọ́nà pé kọ́ lọ lè hàtákì odidi ànábì Ọlọ́run. Ọ̀gbọ́n.
Hayyakumullah.
Ọ̀rẹ́ lọ́nà pé kó lè hàtákì Ẹ̀hẹ́n, ìwọ́tọ̀ rẹ̀ ń fà á lọ pé ọlọ́ lè hàtákì kọ́ lọ destroy àyè sí Adam.
Odidi ànábì Ọlọ́run.
Ó ti yé báwọn. Ó yẹ kó wo orí kó sì wẹ̀yìn rí kó ró àgbákò tí ó padà bá òun gbọ́ ọba yá.
La ilaha illallah.
Ọgbọ́ bó ti bẹ́ tó sún sí Ọlọ́run nù ni ànábì lójú rẹ̀ wọn ò tó ṣe nǹkan rí mọ́láyé.
Sallallahu alaihi wasallam.
Àwọn méjì náà padà kú ni, wọ́n kú ní kú tí ọ̀dà ọba lọ lè wá orí bẹ́ẹ̀. Àwọn láyà yìí ń tọ́ka sí pé al-akhilla, àwọn ọ̀rẹ́ méjì tí wọ́n jọ ń saburú, ọba díjọ́ gbé alkiyama, libadin aduwwu, àti Umayya àti Ukuba, àwọn méjèèjì wọ́n padà tutọ́ síra wọn lójú wájú Ọlọ́run, wọ́n padà bára wọn jà lálkiyama.
Al-akhilla. Yawma idhin. Ba'duhum
Àbáwọn ọ̀rẹ́ tó jẹ́ ní eré nìkan, àwọn náà ni wọ́n bá ọ̀rẹ́ wọn dọ́dọ̀ Ọlọ́run dáadáa.
Allahu akbar.
Làbọ̀ wọn ó sì dà.
Masha Allah.
Ọgbọ́n.
Akramakumullah.
Lọ́kànnù àwọn àfa àwọn wí pé khalilani mu'minan, àwọn ọ̀rẹ́ méjì tí wọ́n jẹ́ mùmìnì.
وقليلان كافران.
Àwọn ọ̀rẹ́ méjì kan àwọn jẹ́ kèfèrí.
فتوفي أحد المؤمنين.
Ọ̀kan mu'minayni, ahadul mu'minayni, ọ̀kan nú àwọn ọ̀rẹ́ méjì tí wọ́n jẹ́ mùmìnì wọ́n wá kú.
أحد المؤمنين. وبشر بالجنة.
Wọ́n wá fún ní ìrọ̀wọ́n ní ọmọ wàlìjánà lọ́ngbọ̀ ọ̀dà kìyàmà.
فذكر قليله.
Ìgbà tí wọ́n múra tí wọ́n wàlìjánà lọ́wọ́ ara tí ọ̀rẹ́ rẹ̀ kejì tí wọ́n jọ ń ṣe dáadáa, wọ́n jọ ń tẹ̀lé àfa àwọn pẹ̀lú àníyàn rẹ̀, tí wọ́n dúró lórí ẹ̀ tó wọ́n filẹ̀, gẹ́gẹ́ bí Maulana Shehu Sasili àti Maulana Nakibul Ashraf. Ẹ̀ pa àwọn méjì kú lérí ìfẹ́ àfa àwọn ni. Ọgbọ́ kọ̀sẹ́ni ọba àfa àwọn sọ̀tá wọ́n lọ nínú wọn polongo Sheikh Adamu fa, wọ́n sì polongo babalágége tó ní fa wọn ni wọ́n kú láyé. Ẹ̀yin náà ẹ̀wẹ̀ yín wọ́n rí.
Alhamdulillah.
Ẹ wo bó ti rí fún wa lónìí. Ẹ gbogbo ọmọ tí baba Nakibul Ashraf bí, ẹ gbogbo ọmọ tábà Sasili bí. Èyí ò ní ká máa tara ẹ̀ mú wá sí nígbà wọn di da wọn ríbi tó da sọ́ọ̀kà, wọ́n sì lẹ́yìn eré ó dàbí ìgbà tí wọ́n lu 102 ọdún láyé. Ogun tí wọ́n sì lu ọ̀tọ́gọ́ta, ẹ ò ṣéwù yàyà, ẹ ohun tọ́lọ́ ń ṣe fún wa. Ogun tí wọ́n lò kò tó 70, wọn àlọ́ 70. Ẹ tó wọ àwọn míì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn ní kíkó wá ó fi wọ́n ṣe àríkọ́ṣe. Báwọn yẹn bá ní wàhálà rẹ pọ̀ pẹ̀lú àfa rẹ, ẹ má wò wọ́n o, torí wọ́n ba tiẹ̀ jẹ́ lónìí kó tó dọ̀la ni. Ọ̀gbọ́kọ́ sí.
Hayyakumullah.
Ọ̀kẹ́ nínú mùmínì méjì wọn wá kú.
فذكر
Ọwọ́ rántí ọ̀rẹ́ rẹ̀ wípé ìwọ Ọlọ́run, ọ̀rẹ́ mi tá a jọ ń tẹ̀lé tiẹ̀, tá a jọ ń ṣe tiẹ̀, tá a jọ nífẹ̀ẹ́ rẹ̀, Ọlọ́run ń bẹ láyé.
كان يأمرني بطاعتك.
Gbogbo ọgbà èmi àti ọ̀rẹ́ ni, àmọ́ tí máa pa mí láṣẹ ni pé má bá Ọlọ́run jà, máa ṣe tọ́lọ́run ni o.
وطاعة رسولك.
Tí má bá nábì jà, máa tẹ̀lé ànábì ni o.
ويأمرني بالخير.
Ẹ máa pa mí láṣẹ dáadáa, ọ̀rẹ́ gidi nu.
وينهاني عن الشر.
A sì máa kọ̀ fún mi pé má ṣàbùrú, ọ̀rẹ́ rẹ̀ nù ni.
وينبئني أني ملاقيك.
Ẹ máa wá bá mi, máa fún mi ní èrò gbogbo ọgbà pé sọ ma kọ́ pàdé Ọlọ́run, sọ ma kọ́ pàdé Ọlọ́run, oní tí máa sọ.
اللهم
Ìfarabalẹ̀, ẹ̀yin náà pàdé Ọlọ́run fa.
Nígbà bẹ́ẹ̀.
Wàláhì, ẹ pàdé Ọlọ́run fa. Ọgbọ́.
Hayyakumullah.
Àtà àfáà ni, ọmọ akéwù ni, olówó ni, olówó ni, kó wá ní ọ̀pàdé Ọlọ́run. Bẹ́ẹ̀ bá papọ̀, ẹ papọ̀ lérí kí nǹkan àwọn ẹni rí ọmọ dá, ẹ má papọ̀ lérí kí nǹkan àwọn ẹni rí kó bàjẹ́. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ìmọ̀ wa pa àwọn láṣẹ dáadáa.
اللهم فلا تدله بعدي.
Wọ Ọlọ́run. Mo ti kúrò láyé o, ó kò òun nìkan. Má jẹ́ ó gbérí ibú gbẹ̀yìn o, bẹ́ẹ̀ mi ti ṣe rí ire wá bá ọ yìí, bẹ́ẹ̀ ni kọjọ́ rẹ̀ mi náà ó sórí ire tí ó fi dé yàyàn Ọlọ́run.
وترضى عنه كما رضيت عني.
Kó o sì bá ń yọ́nú sọ̀rọ̀ ẹ̀mí gẹ́gẹ́ bó ti yọ́nú sí mi náà nígbà tó ń pàdé àlìjánnà lọ́wọ́. Àjọgbótọ́ rẹ̀ mi máa ń sọ fún mi pé máa ṣe àṣeyìn tí ó padà gbẹ̀yìn dáadáa rí. Ó wá ṣàdúrà fún rẹ̀ náà. Bó ti wá wípé Ọlọ́run máa wá dá lóhùn pé ìwọ máa dà àlìjánnà tiẹ̀.
اذهب. فلو تعلم ما له عندي لضحكت كثيرا.
Tó bá já sí wípé ọba mọ tí mo ti palẹ̀ mọ́ fóun náà, nígbà tó bá dé yàyín, tó bá mọnú yàrá tí mo palẹ̀ mọ́ fóun náà ni làdọ̀ hẹ́kìtà kẹ̀díra.
كثيرا.
Ọba rí ẹni ọba tàkìtì.
وبكيت قليلا.
Ẹnu ẹkún tó ń sun torí ọ̀rẹ́ rẹ̀ yóò ní sunkún mọ́, ní tí mo palẹ̀ mọ́ fún lọ́dọ̀ mi ju tó ń wí lọ.
قال ثم يموت الآخر.
Ẹnì kejì náà wá kú, yóò wá lọ bá ọ̀rẹ́ rẹ̀.
فتجتمع أرواحهما.
Ẹ̀mí àwọn méjèèjì ọ̀hún á pàdé pọ̀.
فيقال ليقنا أحدكما على صاحبه.
Wọ́n máa wá sọ fún pé lè ẹ̀hẹ́ lè àhàdùkùnmá.
ليقنا على صاحبه.
Ẹ̀yin méjì tẹ́ ẹ jẹ́ ọ̀rẹ́ rẹ̀, tẹ́ tẹ̀lé àfáà rẹ̀, ẹ̀yin méjì tẹ́ ẹ jọ́ rẹ̀ rẹ̀, tẹ́ ẹ fẹ́ kí sí àwọn ẹni ìṣáájú ó bàjẹ́, ẹ̀yin méjì tẹ́ ẹ jọ́ rẹ̀ rẹ̀, tẹ́ ẹ fọlá fáwọn aṣáájú, tẹ́ ẹ dúró lérí iṣẹ́ rẹ̀, ẹjọ́ máa kéwu rẹ̀ fáàfáà rẹ̀, ẹ mú olóore yín, ẹ má láàánú yín, ẹ̀mẹ́ni ó dá sọ́rọ̀ ayé yín, ẹ bíbí sú olóore. Ẹ̀yin méjèèjì lìyẹ́sìnà àhàdùkùnmá ala sahibi, ẹròyìn ara yín, ẹròyìn ara yín. Ọlọ́run tó ní kó ròyìn ara wọn kó tó wà lìjẹ́nà.
Ọgbọ́.
Hayyakumullah.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ròyìn ara wọn pé ọ̀kan nù àmẹ́jọ máa pé yọ máa sọ fún kejì rẹ̀ pé ní ìmọ̀lẹ̀ àhù áá ọmọ ìyá dáadáa ọ̀rẹ́ rí.
فيقول كل واحد منهما نعم الأخ
Wọ́n wá kí sí rí ara wọn, wọ́n sì pẹ́ẹ̀kì ara wọn.
ونعم الصاحب
Áá ọ̀rẹ́ dáadáa, eléyìí ọ̀rẹ́.
ونعم الخليل.
Kò rí òsùn rí irú rẹ̀ yìí ló dùn kéèyàn yàn kò rí òsùn ọ̀tọ́ mi sọ́nà rí oní ń ṣiṣẹ́ rí ọkọ mi bẹ́yàn tí bá tèèyàn jẹ́. Á ọ̀rẹ́ rí ni ọ́. Táwọn méjì bá wá yẹra wọn lọ́rùn tán, ẹ̀ méjì ẹ kóra yín lọ, ẹ máa wà lè jẹ́ náà lọ́, ẹ máa lè gbé bẹ̀ntì.
وإذا مات أحد الكافرين
Àmọ́ tó bá yẹ pé àwọn ọ̀rẹ́ ẹbú wọ́n jọ papọ̀ lérí ìjẹ́ ọ̀rẹ́, lérí pé àwọn ọba lẹ̀ jẹ́ ni àbáwọn ọba àyè àwọn ẹni Ọlọ́run jẹ́.
إذا مات أحدهما وبشر بالنار
Bọ́kàn bá kú nù wa, wọ́n wá fún wọ́n fún wọn náà rò pé lágbájá ní ẹsílẹ̀kùn náà fún ayé ẹnu ni yá náà bá ní wọ́n máa wọlọ́ dàkárà dọ́ yọ wá rántí ọ̀rẹ́ rẹ̀ tó kéré ibú bá.
فيقول اللهم إن قليلي
Yọ rántí ọ̀rẹ́ rẹ̀ tó kéré ibú bá.
Ọ̀rẹ́ tó ti ságbákò.
Ọ̀rẹ́ tó ti ságbákò láyé, tó bá ti wá rántí ọ̀rẹ́ ọ̀hún, Ọlọ́run yọ wá níwọ̀ Ọlọ́run ó rí ọ̀rẹ́ mi lágbájá, gbogbo ìgbà ní máa pa mí láṣẹ pé kí n kọjú sílé àfáà mi, farabalẹ̀ kí n máa balẹ̀ àfáà mi jagun.
فيقول اللهم إن قليلي فلانا كان يأمرني بمعصيتك
Gbogbo ìgbà ní máa pa mí láṣẹ pé n gbọ́dọ̀ fẹ́ràn ọmọ àfáà mi. Gbogbo ìgbà ní máa pa mí láṣẹ wípé gbogbo sí àfáà mi tó ṣe, gbogbo agbára tó wọn bá nínú kó wọn fi wó. Gbogbo ìgbà ní máa pa mí láṣẹ aburú pé kó wọn sá máa ṣàbúrú kọ pa wọn láṣẹ rírí lónìí wọn Ọlọ́run ò rí báwọn.
ويأمرني بالشر وينهاني عن الخير
Aburú ní máa pa mí láṣẹ rẹ̀. Níjọ́ tó ń bá fẹ́ ṣe dáadáa, yọ́tọ̀ fi má ṣe.
ويخبرني أني غير ملاقيك.
Yọ́ máa wá ní kọ̀ sọ́run ọ̀run òun ni bẹ́ẹ̀ bá ti kó ti lọ́nu ni wọ́n nìkan tó lọ tó padà wá má.
اللهم فلا تهدي عبادي
Yọ́ ní wọ́n Ọlọ́run la tahdihi ba'di, Ọlọ́run májọ òun náà mọ́nà májọ ronú pìwàdà tí èkú
حتى تريه مثل ما أريتني
títí tó fi irú àgbákò tó fi hàn òun náà lónìí, irú náà tó fi hàn òun náà, má fọ̀nà máa lọ́hùn kóhun náà ò lè dé àyè lọ́wọ́ òfìfo.
وتسقط عليه كما سقط علي.
Ọ wá bínú sóhun náà gẹ́gẹ́ bó ti bínú sí òun.
ويموت الكافر الآخر
Lọ́rẹ́ rẹ̀ òun tó ṣàdúrà fún òun náà bá kú lérí àgbákò rẹ̀, òun náà ní mọ̀nà tiẹ̀ lọ.
فيجمع بين أرواحهما.
Ọlọ́run wa kó ẹ̀mí àwọn méjèèjì yọ pàápọ̀ báyìí.
فيقال ليفن كل واحد منكما على صاحبه.
Ọlọ́run lẹ́yìn méjì náà ẹ̀yẹra yín, ẹ̀kọrin ẹ̀kíra yín, ẹ̀bùn bẹ̀tẹ́ gbà. Bàbá wa àgbáyé kọ́lọ́run bá wa kẹ́ wa.
Rahimahullah.
Ẹ̀kọrin ẹ̀kíra yín, iná bẹ̀tẹ́ yọ̀ wọ̀.
Iná ń bẹ tẹ́yìn ọwọ́.
Àwọn tọ̀hún ní ẹ̀bùn bẹ̀tẹ́ gbà.
فيقول كل واحد منهما
Ọ̀kan nù àwọn méjì ọmọ wa sọ fún adájú kejì rẹ̀, ọ wá bẹ̀rẹ̀ ìjà wájú Ọlọ́run.
بئس الأخ
Kò ní dáa fún ọ bí ìsàlẹ̀ àkù ọmọ yẹn rí ibú wo ni ọ.
وبئس الصاحب.
Ẹ́ Wọ́n lọ kó bá wọn.
Wọ́n lọ kó bá wọn. Ọmọ tí mo ti.
Ah, bí n bá mọ̀ ní ìmọ̀ pẹ́ẹ́kì láyé màdìmọ́ orí pẹ́lẹ́ rí ibú ni ọ, wọ́n lọ kó bá wọn láyé wàbí Ọ̀rẹ́ ẹbú.
وبئس الصاحب. وبئس الخليل.
Kò rí òsùn eré ibú, bí n bá máa yí pé kò rí òsùn eré ibú ni ọ̀nà sí èdè máa lọ lè sùn jọ́nà lọ. Ọ̀rẹ́ rẹ́rùn ẹ̀rùn ni wọ́n wá dájú kọra wọn bẹ́ẹ̀. Ọlọ́run lẹ́yìn méjì ẹ̀sà máa kóra yín wọnú náà lọ bí àbọ̀ wọn dínú òun ló òun ni ẹnfàsára al-akhillahu ba'duhum li ba'din aduwwun illa al-muttaqin.
الأخلاء يومئذ
Wọn kálukú wẹni tí ó bá ṣe láyé, wẹni tó bá sọ̀rẹ́, wẹni tó bá rìn, tó bá jẹ́ni tí ó kéré ibú sí ọ lọ́dọ̀ àwọn olórí rẹ̀, ó dá fún ọ kó tètè jìnnà ó tó di ọjọ́ tí yọ pẹ̀kẹ́ wọn sòfò pọ̀. Fásálì kan nù ni èyí tí ó jẹ́ lẹ́ẹ̀kejì.
Na'am.
Mo ní mo fẹ́ ka orin kan jò ní ìjẹ́rìí ọ̀kan bá mú yàn wákàtí lò.
تغيرت المودة والإخاء.
Ọfẹ́ papọ̀ mẹ́lẹ̀ náà.
وأدبرت المروءة والإباء.
Tagayyaratil mawaddatu wal ikha'u, al mawadda ní tá ń pè ní ìfẹ́, wal ikha'u àti tá ń pè lọ́mọ àyà, ó ti kúrò lójú tànà, ó ti change.
Allah.
Ìfẹ́ lánàá àtọmọ àyà lánàá, ọmọ àyà kì í yà ni wọ́n máa wí, ọmọ àyà tí ń yà lónìí. Lánàá ọmọ àyà àtẹ̀gbọ́n àtàbúrò tí ìyá kan náà bí wọn ọgbọ́, ẹ̀gbọ́n ọgbà ọmọ àbúrò, àbúrò ọgbọ́n ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò ní ma bàbá àwọn ẹ̀gbọ́n bàbá rẹ̀ ni ọmọ ń bàbá kódà òun ló ṣe ìyàwó fún níjọ́ wọn àná. Àtẹ̀gbọ́n àtàbúrò tí wọ́n jọ níyàwó ńlé, ìyàwó lé yóò gbóúnjẹ wọn jọ jẹ, ìyàwó tọ̀hún ló gbóúnjẹ tiẹ̀ wá wọn jọ jẹ, bí wọ́n ti ṣe ń jọ wọn àná nù. Àmọ́ lónìí kó wá ní ṣe tiẹ̀ lọ́tọ̀, àlùmọ̀wádàtù ìjọ máa ìyá ìjẹ́ ìfẹ́ láàrin ọkọ síyàwó òsì má, ìfẹ́ láàrin ọmọ ìyá síra wọn òsì má.
وأدبرت المروءة والإباء.
Wàhádìbára tìlmùrú àtúwà wal ìbáhù àlùmùrúhà ìjọmọlúwàbí adìbàrátì òun náà juwọ́ sí wa ọlọ ọkọ̀sọ́mọlúwàbí láyé má ẹjú wo bí ọmọlúwàbí wà. Bẹ́ẹ̀ bá jọmọlúwàbí lọ́nà táwa yìí ní ṣe bí ọ̀pá wèrè ló ṣe é sáyé, ẹ̀hànà ló ṣe é rówó. Bàbá tí ló wù ọmọlúwàbí ebi ọ̀pá ọ, àbí kọ́ ta ọmọlúwàbí rẹ òun ló fi rówó gbà. Nísìnyí ọmọlúwàbí títà rẹ wọ́n ọmọ lówó, tọ́ba kọ́ ọmọlúwàbí rẹ síta wọ́n rà lówó tó pọ̀, wọ́n rà fún ọ, ọ wà ní kọ́ wá ní síjọ ọmọlúwàbí lára rẹ má. Wal ìbáhù ìfúnra ẹni ní ọ̀wọ̀, ìfúnra ẹni ní iyì, ìkíláàsì ara ẹni, ìbọ̀wọ̀, alìbáwù òun ló bí ìbọ̀wọ̀.
Bọ̀wọ̀.
Alìbáwù ní ìbọ̀wọ̀, ìbọ̀wọ̀ ara ẹni ò sí má. Kó wá bọ̀wọ̀ ẹ̀mí ara ẹ̀, ń ta ẹ̀mí ara rẹ̀ lọ́pọ̀. Ẹlòmí ó bóde kọ́dọ̀ káwá àfà, àfà mi ó bóde lórí social media, àfà ló pera rẹ̀, òǹkéwú ló pe rẹ̀, ó sì gbé kókò síwájú, ó sì mú olóńgbò, ó sì du ọgbọ́n ó du láì lójú social media, ó wá dúró tọ̀ ẹ́ gbólóńgbò yìí tẹ́sàlẹ̀.
Ẹ wá gbé ọ̀gà, ẹ tó ọ̀gà sẹ́gbẹ̀gbẹ́. Ẹlòmíín lanú ológbò, ó wá lè kó ọ̀pọ̀lọ́ sí, ó kó parí sí, ó wá gbé bẹ́ẹ̀, ẹ wá kó ọ̀gá bẹ́ẹ̀, ẹ wá wá tani 16, ẹ kò lè òun ní ń ṣe yìí kẹ́lẹ́ bá gbọ́. Wọ́n bá jẹ́ pé iṣẹ́ tí ń jẹ́ fún ni kò ní parí ẹ̀ lórí social media.
Masha Allah.
Àwọn kìíní tí ò ṣiṣẹ́ ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ológun èròyìn ara ẹ̀, ògùn ni ó sọ̀rọ̀. Èyí tí iṣẹ́ tí jẹ́ kan láyé téèyàn ṣe tó yẹ kóun ní ń jẹ́ fún ọ, kò ní pé wẹ́rí media kọ́ wá ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn kọ́ máa ṣe lójú wọn. Tẹ́rẹ́ ní èyí tó ṣeun, wọ́n fẹ́ fi polówó ara rẹ̀ káyọ̀ lè máa wípé nǹkan gidi ń bẹ lọ́dọ̀ òun rẹ̀. Àbẹ́ni ọba pélé tó ńlá káyọ̀ ọmọ wípé fẹ́ẹ̀kì ni, ọkàn lánàá olóńgbò, ọkàn dólóńgbò lóró ni tó fẹ́ fi ṣe òní ṣiṣẹ́.
Taghayyaratil mawaddatu wal
Irú ẹni bẹ́ẹ̀ yóò sì pèrè ẹ̀ láàfáà. Àwọn èèyàn wá ní bú mọ́ máa bú Islam. Ọ̀gbọ́ ìtẹ́ ìtàwọn èèyàn fi dájú kọ wọn pé lérí ibú ni wọ́n yìí, wọ́n àlẹ́ àwọn nǹkan ẹwọ Islam tẹ́lẹ̀ ń ṣe o, ṣé Islam náà ni wọ́n wá máa bú Islam, kó wá ní wu ìwà tí wọ́n fi bú Islam, á ní kí ekú sòun ni wọ́n bú Islam, wọ́n bú kí Islam orí ẹ̀tẹ́ kó wọ́n sá ti rówó.
Wa adbaratil
Mọ̀rọ̀ àtúwàlẹ̀ ẹ̀bá ẹ ọ̀gbọ́kọ́ sí.
Adbaratil muru'atu.
Àbá mi àlọ́ òkun àdèkósókù ìkan ti dé ayé kọ́sí.
Akramakumullah.
Yóò wá lókun, alóhun lè sàdálé lókun, yóò wá kó sáà ní òkun, yóò wá ní ẹgbẹ́ bàtà lọ yóò ní ẹyà máa ṣàdúrà wọ́n tó bá fẹ́ omi èkó ẹgbẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́ kan tójó tẹ̀rùn ẹ̀ẹ́dẹ́gbẹ́ kan omi òkun yóò máa rú ni àsìkí yóò máa rú ọmọ jẹ́ kíní kan lérí òkun gbogbo bá wá gbé ọlọ́ńkọ́ tó wà lóòkú sógun ànábì ni.
Adbaratil muru'atu wal iba'u.
Kọ́sìm.
Hayyakumullah.
Kọ́sìm.
Hayyakumullah.
Ara ta tún kàn láyé nu àdúrà wọn láti ìsẹ́nu lẹ́tà ńlòkun.
7 day marathon létí òkun.
Létí òkun.
Ọjọ́ 7.
Gbogbo eléyìí ọgbọ́.
Na'am.
Ìjọba lúwàbí ni òsì má ọ̀ ajá sí wípé torí Ọlọ́run la fi lòkun o, wàláhì torí owó ni. Tó bá yẹ pé ìbá tiẹ̀ lọ òkun torí Ọlọ́run ni, ànábì wo ló kó sókun? Sàábẹ̀ wo ló lòkun?
Alayhi salatu wa salam.
Tí ń jẹ́ tòkun bọ̀.
Allahu akbar.
So almuruwa, ọmọlúwàbí, adibarati, ọkẹyìn sí kọ́ wá ọmọlúwàbí ló wọ̀ wá má.
Wal
Wal ibahu, ìbọ̀wọ́ ara ẹni àti ní ifatu nafsi. Kò sí ẹlòmíín lè lékulẹ́já, ó pèrè láàfà, òun lè ra lékulẹ́já, ó tún wá ṣe fídíò láti inú mọ́tò lọ́bẹ̀ ọgbọ́.
Masha Allah.
Àwọn wá ju olóńgbò sínú àpò fún àṣẹ, àwọn ju òkété sínú àpò, àsápò lu.
Nísàlẹ̀.
Nísàlẹ̀ òkété wá sájáde, wá ń lé pé bá lé, wọ́n sì ń ṣe fídíò rẹ̀ bẹ́ẹ̀. Ìsìlámù lọ sọ ló ń dọ́gbọ́n dójútì, torí wọn ò ní bú wọ Ìsìlámù ni wọ́n bù Ìsìlámù gẹ́gẹ́ bí zat ọlọ́ta tiẹ̀. Ẹ wá ń sunkún wípé àwọn ní ọ̀dà sọ́bù ń àwọn tí wọ́n da aṣọ bo Ìsìlámù, gbogbo wọn náà ti bọ́ sọ lára ara wọn.
Tagayyarat al-mawaddatu wal-ikha'u wa adbarat al-muru'atu wal-iba'u wa sara
Àwọn àfáànú lé ta mà wọn àtàwọn ta báláyé, wọn ò lo social media, ayé wọn sì dájú tiwa lọ. Ọlọ́run bá wa kí àwọn bàbá ń kọ̀rọ̀, kọ́ bá wa kí bàbá wa Gànà, kọ́ bá wa kí bàbá wa Bóńdó, bàbá wa Olúkodó, àtàwọn míì tó tún mọ̀ láwọn àfáànú lé lọ́jà tó gbogbo àwọn èèyàn tí wọ́n bá dọ́dọ̀ wọn, wọ́n ní wọ́n máa lọ pẹ̀lú àṣẹ Ọlọ́run, bùkátà ló bíyá yóò sì bíyá ọgbọ́.
Àmín. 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 Hayyakumullah.
Wọ́n á lo social media.
Ayé wọn sì dáa.
Ayé wọn sì dànù, yàrá ni wọ́n wà. Èyí ṣe tọ́já sí pé báwọ̀ bá dé social media ká máa polówó iṣẹ́ tá à ń ṣe ọgbọ́. Kó wọ́n sọ bí ó ti kọ́ṣẹ́, òun ní lẹ́nìkan nù wọn. Gbogbo ẹni ó kéwú pátá ní máa sọ bí ó ti kéwú. Òun ní lẹ́nìkan yóò jáde máa polówó, yóò máa kọ́ wá níbẹ̀ ìwáyìí òun ti kọ́ṣẹ́ rẹ̀, òun ní rí.
Àwọn tí a ń ṣe fọ́nì tí nǹkan nísìn.
Náà.
Wọ́n ń gbé ìsábí, wọ́n ń gbé wérí mídíà.
Tọ̀ kó ń kálukú àwọn èèyàn sì ń wọṣẹ́ ẹ Ọlọ́run ò ní járó oko ọgbọ́n kára alẹ́ ò lè bá àmàrí nǹkan bùjẹ́.
La ilaha illallah.
Àwọn àgìnáàmù ọkọ̀.
Àtàwọn nàkíbù wọn.
Àgìnáàmù pọ̀.
Hayyakumullah.
Èèyàn gbé ìsábì wá eré social media ìwà ńlá lórí ẹ̀, ọba yẹn kó bá ti là á fún rẹ̀ tọ́ da fún ni, kò ní gbé wáyé media. Àmọ́ ẹni tí ó gbọ́n, àwọn tí ó gbọ́n ò ní pọ̀ tó àwọn tí ò ní gbọ́n. Gbogbo eléyìí wà nù tí àwọn ọ̀tá Ìsìlámù fi ń àtàkì Ìsìlámù.
Wallahi.
Àmọ́ kò sí ní tọ́ka kó wá má pẹ̀lú ọ̀rọ̀ Ìsìlámù. Akàgbó kọ mùsùlùmí lérí ní ọ̀rọ̀ Ìsìlámù ọ̀kàn wa. Àwọn bàbá Sheikh Adam tí wọ́n lọ social media, àwọn bàbá Sheikh Kamal tí wọ́n lọ social media, tí bàbá Àgbàrìgìdò lọ social media, tí bàbá wa Nísòrò, bàbá wa Lágbàjì tí wọ́n lọ media. Gbogbo media ta láyé rọrùn fún wa yìí, wàláhì ayé wọn rọrùn táyé wọn, ayé wọn lọ́rọ̀rùn jù, torí òun ní tó ń rọrùn lẹ́yìn wọn yìí. Ta lè bá wọn tòun ta ìsíláyé social media? Àmọ́ ìdó tọ́lọ́hún ọgbọ́, òun ló mú wọn ní òní lẹ́yìn ìgbà wọn ní àná, òun ní òyìn tó mú wọn lọ́la.
Na'am. Wa sara al-haqqu.
Wasọ́ra làákù fi dúníyà dẹ̀lílà.
Wa amma zulimu wa intashara al-bala'u.
Wàzọ́ra làákù fi dúníyà dẹ̀lílà. Zọ́ra làákù, òdodo ó wá di yẹ̀yẹ́ láyé. Àwọn ẹni òdodo wọ́n dẹni yẹ̀yẹ́. Ẹni bá ti gbó òdodo lọ́wọ́, ó lóun ò ní fi rọ́kùn tòun, òun ni gbogbo ayé ọmọ wa àtàkì tó wọn máa bú bí babalágége.
Damallahu hayatahu.
Sọ àfáà tó lódodo bí babalágége má lónìí bẹ́ńsà àfáà kan nígbà àfáà ya ó lódodo bí babalágége ó lè rí. Àbá tí yẹ jẹjẹkújẹ, àbá tí yẹ mọ̀mọ́kúmu ọgbọ́.
Na'am.
Bàbá tí ó fi ayé kò jẹ́ kí ayé ọgbà Ọlọ́run lọ́wọ́ òun, bàbá táyé ọgbà iṣẹ́ àwọn àgbàlagbà lọ́wọ́ ẹ̀, babalágége ọ̀fọ́ fáyé.
Ogun tẹ́lẹ̀ àti ẹ̀ ń wá kí lónìí tá à ń bẹ́ pé kárí báyìí kún láwa lárí báyìí, àwa làwà ń bẹ̀, àwa làfà ńlá. Ọ̀gbọ́, ọ̀dọ̀ wa lọ́lọ́run wà, ọ̀dọ̀ wa lọ́lọ́run wà, ọ̀dọ̀ wa ní ìjà àfa ṣẹ́kù sí. Bàbá yẹn ò dú, kọ̀bẹ́ nìkan fà, kọ̀bẹ́ nìkan dù, kọ̀bẹ́ nìkan já sí. Ọlọ́run ní tòun ti bẹ́ẹ̀, ìwọ la fi ṣe, ìwọ la fi ṣàgbà. Bẹ́ẹ̀ bá lọ, bẹ́ẹ̀ bá bọ̀ wá, ẹ darí sí ọ̀rọ̀ bàbá Lágége ni. Àmọ́ òdodo tí bàbá yẹn ń sọ, ọ sọ wọn di ẹni tí àtẹni ọgbọ́n, àtẹni ọgọ̀, àtẹni onímọ̀, àtàláìmọ̀kan. Ọ wá sọ bàbá Lágége dẹni tó ń kálukú ń yọnu sí ní títorí òdodo. Bàbá yẹn sì dúró wípé bó tilẹ̀ wù kí òdodo nì kọ́ máa fi ara ní àwọn tó eré àwọn dúró, torí wípé ibẹ̀ ni ọlà wà nígbẹ̀yìn. Olódodo a máa rí nira lásìkò òdodo, àmọ́ tó bá yá, tí dẹ́kun bá dé, gbogbo onírọ́ máa wá rí nira ńjọ́ náà. Wàdọ́ra làhákù fi dúnìyà dẹ̀lílà. Àwọn tí wọ́n bá dúró lérí òdodo, wọ́n dẹ̀ ní ayé ń bú. Wàá máa dúnlímọ̀ wàá máa dúnlímù, àbòsí wá gbàyé kan, wà ń táṣára ìbàláhù. Látara àbòsí tó gbáyé, àdáwò wá fúnka gbogbo ayé látara àbòsí. Àwọn kíbòsí lónìí wípé Nàìjíríà ọ̀dà, gbogbo káwọn ní pariwo Nàìjíríà, à ń pariwo gbàyé ọ̀dà, gbogbo àjálù àti gbogbo aburú tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yé, àbòsí ló kùn lókìlẹ̀. Ń bẹ lọ́dọ̀ àfà, ń bẹ lọ́dọ̀ pásítọ̀, ń bẹ lọ́dọ̀ aláwo, gbogbo ìran ẹ̀dá tí ń bẹ Nàìjíríà ní ń ṣàbòsí. Ọ̀gbọ́kọ́sì, gbogbo ìran ẹ̀dá tí ń bẹ Nàìjíríà ní ń ṣàbòsí. Aláwo ń ṣàbòsí. Ọ̀gbọ́, Aláwo ń ṣe kíni?
Àgbọ́yé bàbá. Wọ́n ń tàbòsí.
Ń ṣàbòsí. Pásítọ̀ ń ṣe kíni?
Wọ́n ń
Ń ṣàbòsí. Àwọn àfà ń ṣe kíni?
À ń tàbòsí.
À ń ṣàbòsí. Gbogbo adalábòsí. Tó bá já sí wípé kò bá ṣàbòsí láàrin àfà, láàrin pásítọ̀, láàrin aláwo ni Nàìjíríà ó dáa. Àmọ́gbọ̀njẹ́ pàbòsí ni kó wá fi ń lo ayé. Bí wọ́n bá ń bẹ́ mẹ́ eléyìí, wọ́n máa gbé ọ lẹ́sẹ̀ kí wọ́n lè kó mbẹ́ kó wọ́n lè débẹ̀. Ìjọba náà wá ń ṣàbòsí fún wa, tọ́ra àwọn tí wọ́n sọ fún ìjọba pé báyìí lọ́lọ́run wí, qala Allahu qala Rasul. Tó bá ti rówó gbà lọ́wọ́ ìjọba, bùkátà bíyá. Pásítọ̀ tí ó píríṣì fún ìjọba wípé báyìí ni ọ̀sàyé alánìpọ̀ ńlá a ní amúmirí ọ̀gbọ́, amúmirí, alóhùn rí náà sí pírẹsidẹ́ntì, alóhùn rí náà sí gọ́fúnà, kíní kan kì í fi wá, alóhùn rí náà sí èèyàn ńláńlá, èyí ṣe náà sí tálíkà tí ọ̀jẹ̀ nǹkan kan pé ọ̀jẹ̀ nǹkan ó yẹ jẹ́ ni ó ti lógo lórí náà sí. Ìwọ jẹ́ pé gbogbo òran tiẹ̀ tó rí ẹni ológo nìkan ló máa rí sí ẹni oníṣà tó gbogbo ẹ ti wá dojú kó wá ń sàbòsí Ọlọ́run, wá sí ń sàbòsí ara wa. Wà ń táṣàrà àlùbàlà, àdánwò wa kún ayé.
Wasada akuli jahalati sọ́ra najima.
Wàsáàdà akul jahalati sọ́ra najiman.
Muhimma wanzawi yabuki lihaya.
Wansawa.
Muhimma wanzawa yabuki lihaya.
Wàsáàdà akul jahalati sọ́ra najima. Akul jahalati, ẹni tí ò lè dá kéwú pè fún rẹ̀.
Sọ́ra najima.
Ọ̀rọ̀ wa di ògo tí gbogbo àwọn onímọ̀ nanu tí wọ́n ń wò, wọ́n sì ń kán tọ́. Ìwíkúwí ní wí, wọ́n sì rẹ́rìn, wọ́n sì ń hó àwọn farabalẹ̀. Onímọ̀ sì ń hó ń gbà táláyé màkà ń lo ìmà.
Sọ́ra najima.
Ayé ti yí padà níjọ́ wọn àná, aláìmọ̀ kan ọ̀gbọ́dọ̀ dúró níbi táwọn àfa bá wà kójòkó lága wájú. Ọ̀gbọ́, ibi àwọn àfa ẹ̀rọ ọmọ bá ní jìnnìjìnnì. Báwọn àfa bá jòkó lẹ̀, báláìmọ̀ kan bá gba máìkì tí ọba kéwú tí ò yé àbá, yóò sì máa gbọ̀n lẹ́sẹ̀, bẹ́ẹ̀ ni ọmọ gbọ̀n lọ́wọ́. Àrùn wọn ọ̀fẹ́ wíwú kú nítorí àwọn ọmọ tó jòkó lẹ̀. Àìmọ̀ kan wá di ntí, àìmọ̀ kan wá di gbajúmọ̀.
Sọ́ra najima.
Ọ̀gbọ́, àìmọ̀ kan di kíni? Ọwọ́ ní boldness. Aláìmọ̀ kan ó sì máìkì lọ́wọ́ wájú bí táwọn àfa, professor jòkó, doctor jòkó, àwọn mímọ̀ ń fi kí jòkó. Ẹni ó lè fi eré èékánná, ẹni ó lè fi eré ètè sọ lárúbá wákàtí 8, ó jòkó. Ẹni ó lè fi eré èékánná kò di títí láàrin wákàtí kan, ó jòkó. Aláìmọ̀ kan sì máìkì lọ́wọ́, ìsì ń wíwí kúwì, ó ń kálukú sí ìhó. Kò sí ní tó jí ó rí bẹ́ẹ̀ kọjá pé tí gbẹ̀yìn ayé bá dé, àwọn aláìmọ̀ kan ni wọ́n máa rúlu àwọn onímọ̀, ó jòkó, wọ́n máa wòran àìmọ̀ kan ni.
Wasada akuli jahalati sọ́ra najima.
Wọ́n bá ń lọ lé wọn ní ọjẹ́gi ọjẹ́gi lẹ́ẹ̀kan, ọjẹ́gi lẹ́ẹ̀kan, ebó hó ebo yìí ti hó tó ti ní máìkì gbà lọ́wọ́ rẹ̀, kò ní ìdíkọ́ wúlẹ̀ ọjẹ́gi máa ọmọ lọlé ẹ wọ́, ọmọ lọlé ẹ jẹ́jẹ́ náà nù ni.
Akuli jahalati.
Àwọn tọ́jà aláìmọ̀ kan, àwọn ni wọ́n máa wá líìdì àwọn àfa onímọ̀.
Muhimman.
Muhimman yóò wá di ẹni pàtàkì láàrin ìjọ.
Wanzawa.
Yẹ́bùkì ilé haya. Wọ́n gbà wá yẹ́bùkì ilé haya. Ó mú máìkì lọ́wọ́, yóò sọ̀rọ̀, yóò sọ lárúbáwá, kò rí sọ. Ọ̀gbọ́.
Hayyakumullah.
Yóò kéwú, kò rí ké, tó ń ta eré kéènì tí gbogbo àwọn èèyàn tí wọ́n máa pariwo ẹ̀, wọ́n máa kíbò sí ẹ̀ pé agbádùn ẹ̀. Yẹ́bùkì ilé haya, ìtìjú wa bú ẹkún wípé ojú kò sí ìtìjú bí kéwú mọ́.
Subhanallah.
Yẹ́bùkì ilé haya, ìtìjú bá bú ẹkún wípé òun ìmọ̀ náà ni wọ́n lálà sí báyìí lẹ́yìn tẹ́ ẹ̀ sì mọ̀ ẹ̀ sì gbà wọ́n lẹ̀ lọ́wọ́ ẹ̀.
La ilaha illallah.
Bọ́lọ́wọ́dé alòdì kan bọ́ ọjọ́ náà.
Hayyakumullah.
Àwa dòde ọ̀hún, èmi àbá ẹnìkan la wá lọ. Àwa jòkó ń bi nìka. Ẹ̀rọ máìkì lọ́wọ́ tí wọ́n ní wọ́n ṣe wá sí àwọn ọmọ akéwú tí kọ́kọ́ karùn lọ́sẹ̀ 10 kéèdìdé lẹ̀. Ó jòkó kéèdìdé. Ìṣẹ́jú 10 ó jòkó tí ń sọlá. Wọ́n ti fi orin kì í ṣe gbogbo ẹ̀. Ó wá gbá máìkì mú. Àbá ẹ wá ń ké ìkékúké yìí lọ rẹpẹtẹ.
La ilaha illallah.
Ẹ wá ń kàkàkúkà lọ rẹpẹtẹ. Wọ́n wá dákẹ́ mọ́ wá sí báyìí. Ah! Ọlọ́run, ilẹ̀ sì ka mẹ́yà yìí torí Ọlọ́run. Bí wọ́n sì ní dìde nísìn. Wọ́n làwọn àfa wọ́n wá parí tán.
Wọn làwọn bàbá wa táyé ṣe nísìnyí pẹ̀lú ògùn Ọlọ́run, àmọ́ parí wọn yà yín, àmọ́ ṣe bá wa lójijì ẹ bọ́ sọ̀rọ̀ ìṣẹ́jú 5 wọn bá wa sọ ìwọ kí mo ní ọ̀sọ̀rọ̀ jọ́nà wọn ní kọ́ sí mo lè sọ̀rọ̀, èmi àwọ̀rọ̀ wí nǹkan kan yà yín. Ebi tí àyìnmá kan ti dúró yẹ́pùkìlì àyà ìtìjú wa ń sunkún ọ̀gbọ́.
Hayyakumullah.
Ọ adi wípé ayé òwò ìmọ̀ lára àyàmá, ọ̀la ló kù tí gbogbo ayé ń wò lára àjà fa. Níjọ́ tó bá ti rí báni, Ìsìlámù gan fúnra ọmọ sunkún, ìmọ̀ gan ọmọ sunkún ọ̀gbọ́.
Akramakumullah.
Àwọn àlùmọ́ ànábì gan tí wọ́n jẹ́ nírí, àwọn gan ọmọ sunkún wípé ayé mọ́ra tí ó palẹ̀ mọ́.
Bàbá ó dé bá ó dé rí àwọn wà sí. Ó wà sí tí ó ka ayà ní sàyò ti pé mọ́. Àbá òní ló gbà lọ́wọ́ ni.
Ntòkùnù.
Yóò kúlù cloud.
Bó ti rí nù rẹ̀. Náà kéwùlù àfà.
Fàwa sàfán.
Fàwa àtàfà.
Alá àbùdá ikọ̀ mi.
Fàwa àsàfàn àlà àbùnà ìkàwé.
Abada ìdí àṣì láòun gìtà ọ̀.
La ilaha illa. Fàwa àtàfàn àfà ni ẹ bá bàbànújẹ́ mi ẹ gbà.
Asàfán.
Fàwa àtàfà, ẹ bá ń sunkún, ẹ má jẹ́ mi nìkan dẹ́kun sùn.
Fàwa àsàfán.
Ẹ bá ń kíbò sí òfò, ẹ má jẹ́ mi nìkan kíbò sí ẹ.
Fàwa àsàfán.
Ẹ bá ń kíbò sí ìbànújẹ́ àtàdánwò, ẹ má jẹ́ ó jẹ́ mi nìkan ní ìmọ̀ parọ́ ẹ.
Alá
Alá àbùnà ìkàwé, alá àbùnà ìkàwé, ẹ̀yin ọmọ àjọ mi.
Àwọn tá fẹ́ ilẹ̀kùn náà rí.
Àwọn ẹ̀yin ọmọ àjọ mi, ẹ̀yin tá fẹ́ yín lẹ̀ fún nǹkan màdé o. Ọgbọ́.
Hayyakumullah.
Alá àbùnà ìkàwé, ẹ̀rí pé wàhálà ti dé báyìí.
Fàwa àsàfán.
Àfáà ní ìbànújẹ́ fún àwọn generation tí ń bọ̀ wá.
Abádàlì májídì.
Àbádàlì májídì, lẹ́yìn ìgbà tá ń lo ọlá àwọn bàbá tí wọ́n ti lọ, ọlá àwọn là ń gbé kí. Ìgbà tá a wá lọ ọlá àwọn ẹni eré tàná tí wọ́n lọ, tábàdé àwọn aláwọn máa bá sàláàtì, àwọn máa bá àjọngọlọ, àwọn akẹ́kọ̀ọ́ á máa dákọ̀ ara wa. Nígbà tí lọ ọlá àwọn bàbá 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 tó yẹ pé ìmọ̀ tí wọ́n rí lára wọn àtẹ̀sìn àti dáadáa àti jẹ́ni Ọlọ́run tán lára wa ni wọ́n fi ń pọ́n àwa lé. Àbá ní ìbànújẹ́ dé, wàhálà dé bá wọn, torí pé ńgbà táwọn ń jẹ tàwọn tàná tí wọ́n ṣe fáwọn. Àbá àdàlì májídì, lẹ́yìn ọlá àwọn bàbá bàbá táwọn ń lò, àṣìláhù.
Láòun gìtà ọ̀.
Kí ló wá kù táwọn fẹ́ fi ilẹ̀ fáwọn ẹ̀yìn? Òṣèlú tó kù kọjá àṣìlá, àwọn ìdọ̀tí inú ẹran.
La ilaha illallah.
Ọgbọ́n, àwọn ìdọ̀tí inú ẹran, àwọn àrọ́ tí àgbá òjò, àwọn nǹkan tí ò wúlò iná ló kù táwọn ń fi ilẹ̀ fáwọn tí ń bọ̀ wá lẹ́yìn. Wọn kálukú náà bíra wọn wípé ìyẹnu tí gbogbo àwọn bàbá bàbá tá ń dákọ̀ tí wọ́n lọ tá ń fa àlùbáríkà àwọn táà fi ń mí, tí wọ́n ń fọlá wọn pọ́n wá léhun, ìjẹ́rú iṣẹ́ tí wọ́n ṣe táwa fi ń rí fi ṣe fáàrí, ìjẹ́ yìí táwa ń ṣe kalẹ̀ lónìí táwọn ọmọ tiwa lè fi yín ṣe fáàrí lọ́la? Ìjẹ́ àwọn ọmọ wa lè dákọ̀ bàbá wa ti ń dákọ̀ àbáǹdá? Sáwọn ọmọ wa lè dákọ̀ bàbá wa ti ń dákọ̀ kùnbúrí kàràtú kò kéwú kò béèrè àfọ ọmọ Amadu ọmọ yàmà, bàbá bí gọ́rẹ̀, bàbá àkókóró, bàbá ń sóró, bàbá ń bá ní àfà ń kọ̀rọ̀ ọ̀gbọ́ mímá sà lọ́jà gbọ́rọ̀, àfà ń gbódòfù, àfà àtẹ́rẹ́, àfà ayọ̀rẹ́, àfà ọmọlẹ́yìn, àfà alábìdún, edérí àwọn Sheikh Yahaya, dérí àwọn Sheikh Adam, Sheikh Kamal, àtàwọn tó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láwọn ẹni rí táwọn alùbáríkà àwọn tọrọ kọ́sìm.
Na'am.
Dákútà bá dákọ̀ wọn ní sèpá wà lọ́mọ bàbá alágbájá, wọ́n sì ní yá marahaba, ẹ wẹ́kọ̀m, àwọn àfà gbà lọ nínú rẹ̀. Ìjẹ́ wọn lè forúkọ tí àwọn ọmọ tí ń bọ̀ wá, àwọn ọmọ akéwú tí ń bọ̀, àwọn ọmọ tí ń bọ̀, àwọn ọmọ lẹ́yìn tiwa tí wọ́n ń bọ̀ wá gba ọ̀la fáwa, ìjẹ́ àṣiṣẹ́ kalẹ̀ tí wọ́n lè dákọ̀ wa níbi tí wọ́n bá dé, wọn ò nílẹ̀ wọn lóko.
La ilaha illallah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Báwọn akéwì bá dákọ̀ àfa rẹ̀ lóbi bí kan ní sìn, wọ́n sì ẹmú kalẹ̀ àfa rẹ̀ wọn lọ gbá lójú ní orí táwọn wá táàrí kọ́sìm.
Na'am.
Oníkálukú ọlọ́lẹ̀ yẹ bẹ̀ ń wò dáadáa.
Wa kullu mawaddati lillahi tasifu.
Wa kullu mawaddatin lillahi tasifu. Gbogbo ìfẹ́ tó bá jẹ́fẹ́ tọ́lọ́run òun ní máa.
Wala yasifu ma'al fusiki likha'u.
Gbogbo ìfẹ́ tó bá ló ní sí ìyẹn tó bá yẹ pé kòkí ní bẹ́ẹ̀, nífàkù ní bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ̀yìn ní bẹ́ẹ̀, ìjàmbá ní bẹ́ẹ̀, irúfẹ́ wọn ò ní ṣẹ́kù láyé.
Kullu jirahatin fala dawa'u.
Wa kullu jirahatin, gbogbo ọgbẹ́ tó bá bá yẹn la, falaha dawa. Gbogbo ọgbẹ́ tó bá bá ní la là á bu akóró sí tí ó sì padà san.
Wasu'ul
Wàsúù lẹ́kúlùkì lẹ́yìn sálàhù dáwà. Wàkúlù jirahatin falaha dawa. Gbogbo ọgbẹ́ tó bá bá ní láyé ní lákòrò. Wàsúù lẹ́kúlùkì lẹ́yìn sálàhù dáwà. Wàsúù lẹ́kúlùkì, ìwà Abú, ìwà tí ó da, lẹ́yìn sálàhù dáwà. Ìwà Abú olóògùn, kò sóògùn fẹ́ni aláburú, kò sóògùn tó lè rà pàmò sàbúrú má, kò sóògùn má ṣe kà. Ẹ abẹ́rẹ́ ẹ bá ń sọ Kùránì kalẹ̀, ẹ fẹ́ máa ṣe kà má àdúrà àwọn olùgbà. Ẹni a bá ti fi iṣẹ́ bú náà, iṣẹ́ bú náà ni ó ṣe tí ẹ kú. Àmọ́ gbogbo àwọn bàbá bàbá tá ń dakọ̀, iṣẹ́ ńlá fi rán wọn. Ẹ á ṣe bọ́ọ̀lù ọ̀rọ̀ ṣe wá bẹ́yìn yọ tó já sí wípé àwa tá a já àfa lónìí, ara wa láti máa bá tẹ̀m̀bẹ̀lẹ̀ kún ara wa, ara wa láti máa bá ọ̀tẹ̀ ara wa, ara wa láti máa bá jàǹbá ara wa, ara wa láti máa bá wípé ọmọ kéwú ò nígbà àfa rẹ̀ láfa, ara wa láti máa bá ọ̀gbọ́ ọmọ kéwú tó sí àmọ́ àfa lọ́wọ́.
Àjọ lu sáyìí ni.
So gbogbo orú àwọn nǹkan báyìí, Ọlọ́run nìkan ló lè Ló lè là wá ń bẹ̀.
Ìlà wa.
Ọlọ́run mọ́sálà wa.
Àmín.
Fáàsì òun náà tó dúró bá Fásẹ̀lì mẹ́ta ni wọ́n pè é.
Lẹ́gbẹ̀ẹ́ kan.
Fásẹ̀lì ẹlẹ́ẹ̀kẹta jásáré wọ́ kí á ní ìṣẹ́jú 10.
Á sọ̀kalẹ̀ bẹ́ẹ̀.
Èyí tí ọsọ lẹ́ẹ̀kan wípé
Ọkọ tí ń náwó léyàwó àtàwọn ọmọ lérí. Aka mi bá bi sọ́dákọ̀ àbí aka mi bá bi àbír?
Min babi sọ́dákọ̀ ni wà min babi bìrì, àti sọ́dákọ̀ àti bìrì, òun náà ni méjèèjì.
Kèé.
Gbogbo owó tí ọkọ bá ná léyàwó lérí, Kọ́sì.
Naam.
Owó tọkọ bá ná fún ìyàwó nínú sàrà ló wà. Tó o bá ti ń fún ìyàwó rẹ lówó, tó ń mú lówó, ó rí wípé wọ́n tó o bá máa tọ́jú ọmọ rẹ àbí ìyàwó rẹ tó ń náwó lé wọn lérí, tí sàrà ọba tiẹ̀ jáde sí ọ, ó lè má ju bí pẹ́pẹ́ yẹ lọ, bí adìẹ.
Yóò mọ̀ níwọ̀n.
Ẹ àmọ́ ọ tọ́jú ìyàwó, ọ tọ́jú ọmọ, ọlọ́run máa bọ́ gbàjọ níjọ́ tí wọ́n bá ní sàrà àti ọmọ lóhùn rí ọmọ àwọ̀ owó kẹ́ wọ́n ló sì máa olúwẹ̀ ló sì máa ní jọpa.
Ọmọ rẹ̀ tẹ̀lé.
Ọgbọ́ gbogbo wọn tí wọ́n lù ní jìbìtì owó wọn ọ̀tọ́jú ilé ni.
Allahu Akbar.
Ẹ sàrà àtọ́ yẹ kó ṣe fọ́mọ àtìyàwó rẹ lọ́lọ́run bí àwọn kan sí kí wọ́n wá gbà tí wọ́n láwọn rárá nǹkan 11. Sàwọn ní ìsìnwá plane ní ọba wa, ọ̀sán wo plane, ọ̀sán wo rànkúnmí lọ́tọ̀.
Wàá sanwó sẹ́.
Èèyàn tọ́jú wọn bá kọ́kọ́ rówó inú ẹni tó kọ́kọ́ sí fún ìyá rẹ̀. Lẹ́yìn tó bá ṣe fún ìyá rẹ̀, bàbá rẹ̀ ti bá mẹ́láyé. Lẹ́yìn ẹ̀, ẹni tó kù níyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ yóò supersede ti gbogbo èèyàn tó bá kù lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Inshallah.
Àmọ́ ọ̀ ń ṣàánú ń ta, ọ̀ ṣàánú nínú ilé. Bọ́ bá dé ta, ó gbowó jáde, mo fún yín 1 million, mo fún yín kankan, mo fún yín gbá, mo fún yín láwo. Ìyàwó rẹ̀ sì ń mú pàákì àdúgbò. Ìyàwó rẹ̀ ò lè tọrọ owó lọ́wọ́ rẹ̀. Obìnrin ọmọ ìgbà tó ní àti ìgbà tó ní. Yóò ní bá kú bèrè, ó ní òsì náà ni.
La ilaha illallah.
Kò mọ dédé ìgbà tó ní àti ìgbà tó ní. Ìwọ gan fúnra rẹ̀, ìgbà tó o bá ní lọ́mọ ìjòkó lé. Ìjọ tó o bá ti ní kankan, ilé rẹ̀ ò ní ta ọ́. Tí à ń lọ itri, gbogbo itri ni wọ́n máa wọ̀ ọjọ́ máa lè jẹun bẹ̀. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Kọ́sìm.
Ayagunla.
Ṣé ẹ̀sìn ọgbọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ wúyé ni?
Àgbọ́yé.
Ah, ah.
Tó bá ti lòkè lọ́wọ́ ẹ̀fún mi two portion.
Ẹ̀fún mi two portion. Àwọn Spanish rice àbílẹ̀ máa pè Chinese rice. Bí ti ń jẹ ní ọmọ jẹ tọ́kí ní ọmọ ìyá jẹ. Amú ẹ̀sọ́ tí kì í sí ajẹgbẹ́ anúnúnù. Kò tó ní wálé yóò ní bọ̀ ẹ̀rọ kílẹ̀ rí ṣe. Èyí send 5,000 sí ọ ẹ̀ta la kọ́ bẹ̀. Ìyàwó wa lè tulu yóò kulúrú alọ́bẹ̀ àlìjẹ́nà ni.
La ilaha illallah.
Alẹ́ ọbẹ̀ àlìjẹ́nà ni lúrú, ọbẹ̀ àlìjẹ́nà lúrú, ọbẹ̀ àlìjẹ́nà lúrú, ta ni ó sè?
Lálẹ́ sẹ́nà.
Lálìjẹ́nà. Nígbà tí yà mú lọrin tí yà mú dáadáa, táwọn ìyàwó bá fi á jẹun ọgbọ́ tí ó sì sẹ́ran, wọ́n wá kulúrú tí ó sì nǹkan kan tí ó fulu ojú ẹ̀. Àwọn ní ẹjẹ́ gbogbo wa ni wọ́n ṣe fún wọn ní ẹjẹ́ ọbẹ̀ tá a jẹ lálìjẹ́nà nù lábàásáré máa kó àlà àlà lúrú fá àtúnlá gbogbo abọ́ torí pa jẹ ní àlìjẹ́nà. Ńgbà àdàgbà tó láti pé àwọn ìyàwó àti wọ́n fi wọ́n fà wá mọ́ra jọ́nà ni.
Àwọn ọbẹ̀ tó yanjú mi lálẹ́ jẹ́
Èèyàn á tọ́jú wọn, á tọ́jú ìyàwó. Ọgbọ́n owó tó o bá fún ìyàwó rẹ̀, wàláhì sàrà ni. Owó tó o bá fún owó sukú ọmọ rẹ̀ tó ń san, níjọ́ tó bá sanwó sukú ọmọ, wàláhì sàrà ló ṣe.
Òwúlé kéwú.
Níjọ́ tó bá sanwó lé kéwú ọmọ rẹ̀, wàláhì sàrà ló ṣe. Níjọ́ tó bá ara sọ fún ọmọ rẹ̀, wàláhì sàrà ló ṣe. Gbogbo tó o bá ná fún ọmọ, sàrà ni. Gbogbo tó o bá ná fún ìyàwó, sàrà ni. Ntọ́ o bá ná fún ìyá tó bí ọ, kìí ṣe sàrà.
Kéé.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ yàtọ̀.
Owó tó fún ìyá rẹ̀ ṣe sàrà. Àyè ṣe sàrà fún yẹn ni. Wọ́n dá wọn sàrà wà lè gbé fún rẹ̀, eré rẹ̀ burú ni. Ṣé màá rẹ̀ jáde ni?
Àgbọ́jà àgbàlagbà.
Àbájá àgbàlagbà bọ́jẹ́ ọjẹ́ òsà tí ó jẹun ríta. Owó tó bá ná fún ìyá tó bí ọ, sàrà kó ṣe. Má àdẹ́yìta nísfà hákẹ́ha. Ìlàjì nù ráìtì ìyá rẹ̀, kọ́ kọ́ ilé fún, kọ́ ra mọ́tò fún, kó sílé. Ọwá gbé ìyá rẹ̀ kalẹ̀ kó sílé, kó fi mọ́tò sí. Ọwá ṣe gbogbo ẹ̀. Wàláhì tàláhì, ìlàjì ìwọ̀ ìyá rẹ̀, má àdẹ́yìta nísfà hákẹ́ha. Èyí tí ìpínlẹ̀ ìwọ̀ rẹ̀. Má fi sọ́kàn pé owó tó fún ìyá rẹ̀ sàrà ni. Sàrà kọ́ o, ẹ̀tọ́ rẹ̀ ni o. Ọgbọ́ kò sí gbọ́dọ̀ kíbò sí ìnira bọ́ bá ti wù ọ́ ma lọ́wọ́ rẹ̀ lọ gbọ́dọ̀ sí. Àní torí ìyá jalè. Bàbá torí ẹ̀ jalè, ó tó sọ ìyá lóko tí ọ̀dà. Àmọ́ dédé ńtọ́ ń bá ń rí mọ́jà àrùn ìyá rẹ̀. Owó tó bá ná fún ìyá, sàrà kọ́, ọ̀ ń sẹ̀sán, ọ̀ ò sì lè san tán tó fi kú.
Àmọ́ tíyàwó àtọmọ.
Àmọ́ tí ìyàwó àtọmọ, sàrà ló ṣe. Sàrà ló ṣe. Tóró o lè náwó fún ìyàwó kọ́ mọ́jèrè ẹ̀.
Ok.
N tó jẹ́ sàrà nù. O lè náwó fún ìyàwó, kọ́ ọ̀nà mọ́kà, kọ́ ọ̀rà mọ́tò fún, kọ́ ọkọ́lé fún, kọ́ àdéhùn dídé, o lè padà kọ́lẹ̀.
Àmọ́ sí ládàá ò sáà ní lọ.
Ẹ́?
Ládàá.
Ládàá sàrà ò ní lọ. Ládàá sàrà ò ní lọ. Ó lè padà kọ́lẹ̀. Tóró lè padà rẹni tó ń tún ní owó ju ọ lọ tí ó bá lọ. Ọmọ rẹ tó bá náwó lérí ọmọ rẹ, ó lè náwó gbogbo gbìngbìn kí ayé yìí lérí ọmọ rẹ, kó padà dolówó tán, kó padà mọ́mọ́ ọ. Ní fi ń jẹ́ sàrà. Ẹ́? Yọ́ máa jẹ́ sàrà, kó sàtọ́jú rẹ̀, yọ́ máa jẹ́ sàrà. Kálíbà wá rí irú ẹ̀san bẹ́ẹ̀. Ọlọ́run wá ní má torí àtìyàwó àtọmọ àtìyá àti gbogbo wọn yìí, má torí pọ́ fẹ́ wá ṣe sàrà lára ìyàwó àtọmọ, má torí pọ́ fẹ́ sẹ̀san fún ìyá rẹ̀ àbí bàbá rẹ̀, kọ́ wá torí rẹ̀ kọ́ lọ lè wá owó lọ́nà tí ọ̀dà dédé ń tọ́ ọba nínú òfin ṣe o.
Àkàrà àwọn ọlọ́sà sàárà tí yẹn ṣe fúyàwó àtọmọ yẹn nulẹ̀. Àtẹni tí yẹn ń ṣàánú ta sí sàárà kan náà ni. Tíyàwó bá fi yẹn lẹ̀ tíyàwó lọ. Ládàá sàárà àtẹni tí yẹn ṣe fún tankọ. Ṣé déédéé làwọn méjèèjì?
Gbogbo èyí òwú tó bá wọlé ṣe déédéé ni wọn.
Àmọ́ ti léwu lágbè sí iwájú.
Òun lágbèsí, òun lọ gbọ́dọ̀ kọ́kọ́ tì síwájú, ọ gbọ́dọ̀ kọ́kọ́ ṣàánú ta. Tọ́ba ìpéyàwó àtọmọ nìkan ló ń ṣe sàrà fún tọ́ ń tọ́jú, bẹ́ẹ̀ bá tọrọ owó lọ́wọ́ rẹ̀ ń ta tọ́ tọ́ bá ní, tọ́ bá pè ọ́ láwọn sọ fún wa pé mi ẹ̀ sáwọn kó lè bí àwọn rẹ̀ ní. Ẹ̀sìn.
Hayyakumullah.
Sọ fọ́ máa ń ẹ̀sìn. Sọ fọ́ máa yẹn kó tó wọlé kalẹ̀, sọ fún kalẹ̀ bẹ́ẹ̀. Olówó tó bá owó tó ó supersede everybody.
Masha Allah.
Ìyàwó supersede gbogbo èèyàn.
Allahu akbar.
Bọ́ ọba náwó fún ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀, ọ̀tọ́jú ọmọ, ọ̀tọ́jú ìyàwó. Ọwọ́ adé tẹnìkan tọrọ owó fún wa ọ̀làhùn púpọ̀, ọ̀làhùn bò. Ọ̀nìkọ́ lè bẹ́ ẹ̀rọ bẹ̀rẹ̀ lọ́dọ̀ ìyàwó àtàwọn ni, bí mo ṣe rí. Wọ́n máa kí mi ọ̀làhùn. Ọ̀gbọ́ ọ̀sán lẹ̀ débi kí n fún wọn ni.
Àgbọ́yé.
Torí ilé pé gbogbo ẹ̀ fún wọn kébi ọmọ pa wọn.
Kì í sì ṣe pé tiẹ̀ nìkan ló mọ̀.
Yọ̀dà fọ̀ kì í jẹ́ pé tiẹ̀ bí wọ́n ṣe tọrọ lọ́wọ́ mi tí ń fọ ó tọrọ mọ́ mi, ìyàwó níbi tó ti tọrọ, ọmọ ò níbi tó ti tọrọ.
Masha Allah.
Wọ́n jẹ́ gbọ́dọ̀ tọrọ. Kọ́sìm.
Akramakumullah.
Bọ́bá lóun lè tọrọ owó lọ́dọ̀ ọkùnrin kan, wọ́n mú ọgbàlẹ̀.
Bàbá fẹ́ ni ó gbé balẹ̀ lérí.
Ọgbọ́ tọ́sán ọ̀sán yọmọ wa wọ́n máa kí orú ọmọ wa dún lérí ẹ̀.
Climb, climb, climb.
So ló fi já pé ìyàwó àtọmọ lẹ́yìn ìyá àti bàbá, ìyàwó àtọmọ làkọ́kọ́ ẹni tó gbọ́dọ̀ satisfy lára yà wọ́n satisfy dáadáa. Àmọ́ ìwà débi kí ọba ti náwó fún ìyàwó púpọ̀ tó ń náwó púpọ̀, wọn ní ìyàwó wọn ló fi pátá na ọkọ̀ lé wọn tó bá gbowó oṣù báyìí, ìyàwó ní wọn àti ìyàwó ní wọ́n jọ ká àwọn ibi tí ń sẹ́ni kó fún ìyàwó, tani ọba wa kó fún ìwọ ni kó máa kó fún? Kí ni èrè tí ó jẹ lára tiẹ̀ tí wọ́n ní ń gùn? Ọgbọ́ àbí wọ́n ló ń bímọ fún? Àánú kọkùnrin ọ̀sàánú nú ilé rẹ̀ kọ́ mọ̀ sí ń ta.
Ó dáa fún un.
Wàláyé ọ̀dà fún bọ́ bá ṣe ẹgbẹ̀rún àánú níta tí ọba ṣe nínú ilé, sàárà tó ṣe ń ta àwọn ò ní wọlé.
Masha Allah.
Torí ó ti mú àbdọ̀líyà, ó ti gbé e kalẹ̀.
Náfìlà lásán nìyẹn.
Ní wọ́n ń ṣe náfìlà lásán. L'Al-Qur'ani fi pé liyunfik susati min satihi wa man qudira alayhi rizquhu falyunfik mimma ataahu Allahu la yukallifu Allahu àbí kíni?
Allahu nafsan illa ma ataha.
Sayaj'alu Allahu ba'da usrin. Liyunfik susati min satihi. Yọ̀dà bọ̀. Ẹni ọba ní tọ́pọ̀, liyunfik min sa'atihi, ẹ̀wọ̀n ká susati.
Min sa'atihi.
Ẹni Ọlọ́run tẹ́ á sì kílẹ̀ fún dáadáa.
Akramakumullah.
Ètò àyà yìí lò pẹ̀lú ògùn Ọlọ́run lọ́la insha Allah.
Tafsiri olè.
Ee, àtún àyà yìí, àtún wọn ní ojú ọ̀nà sàárà ṣíṣe. Liyunfiki susati min sa'atihi. Ẹni abáníkàsì kiri ọ̀fẹ́ tọ́pọ̀ lọ́wọ́ ẹ̀ dédé bó ti pọ̀ òun náà ni ó ti ná kọ́pọ̀. Wa man qudira alayhi rizquhu. Ẹni abáwá ní díẹ̀ la fún kò tó nǹkan, falyunfiki mimma ataahu. Nínú tọ́lọ̀ ń bá fún ọ níwọ̀nba àwọn náà, yára lè rí ọmọ wípé ń bẹ kò tó nǹkan ni.
La yukallifu Allahu nafsan
illa ma Ọlọ́run la gbé kọ́ ẹ̀mí kan lọ́rùn pé ó ṣe túláàsì dédé nípa bá fún ọ lágbára sájàrá lè rí ọmọ wípé ọkọ ni ọlọ́dọ̀ òun, jáwọn ọmọ rẹ ọmọ pé bàbá ni ọlọ́dọ̀ àwọn.
Sayaj'alu Allahu yusra.
Ba'da usrin. Bọ́ọ̀ bá ti ń ṣe díẹ̀ díẹ̀ tó ń na níwọ̀nba, Ọlọ́run ní eléyìí bá fún tọ́pọ̀ sí yọ́mọ àná. Ẹni tí ò di oní ebi ń dàbí ìgbà tọrọ rẹ̀ ń dàrú ni pé díẹ̀ díẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ọ̀ máa tiraka náà síbi ọyẹ ọ náà sí ilé ọtí ló ń kó lọ. Ọba ti gbowó oṣù, ilé ọtí lọ́ọ́ nà sí tép díẹ̀ tó bá kú lọ́wọ́ ajá láwọn ará ilé lọ́wọ́. Ẹni tí ò já sì fi ọ̀pọ̀ lọ́wọ́ rẹ̀ wọn náà tó sì pọ̀ lọ́wọ́ rẹ̀ tó lọ ń dẹ̀ sí ọ tó ń dín náà ọ̀nà ẹ̀kọ́ náà sí ẹ̀kẹ́ ń dẹ lọ́lọ́run sí fún ọ. Ìjọ tí ọba gbà lọ́wọ́ rẹ̀, àìsàn kan ní ó mú ọtí kọ owó níka náà. Sàrà ṣiṣe fún ìyàwó fọ́ọ̀mù fún gbogbo ẹ̀, tó bá dìgbà kan sàrà ò ní wúlò mà.
An Jarir ibn Abdillah radiyallahu anhu qala qala Rasulullah sallallahu alayhi wa sallam Tasaddaqu qabla an la tasaddaqu.
Jarir ọmọ Abdullah Ọlọ́run bá wa kẹ́ ọ sọ pé ọlọ́run Ànábì Muhammad sọ báyìí. Ànábì ní ẹ máa ṣe sàrà Kó tó dijọ́ tẹ́ ẹ̀ ní rí sàrà sí ma ẹ̀wọ̀n nǹkan. Ànábì ní ẹ ṣe sàrà, ọ̀nkálùkù ó ṣe sàrà qabla an la Kó tó dijọ́ tẹ́ ẹ̀ ní rí sàrà sí, jọ́ tẹ́ ẹ̀ sàrà tẹ́ ẹ̀ ní rí ṣe ní tí bá ń bẹ lọ́wọ́ rẹ lónìí, tètè fi ṣe sàrà kó tó dijọ́ tí wọ́n da ọ ní sàrà tó ní rówó ṣe.
Tasaddaqu. Tasaddaqa rajulun min dinarihi.
Arákùnrin kan ó fẹ́ràn sàrà, owó ní fi ṣe.
Wa tasaddaqa rajulun min dirhamihi.
Ọkùnrin kan díríà mi lòun fi ṣe sàrà.
Wa tasaddaqa rajulun min burrihi.
Ọkùnrin kan òun olówó, òun a máa fi àgbàdo, a máa fi ọkà bàbà, a máa fi ṣe sàrà. Ọba ti kéré oko, a sì yọ kóńgò ọkà bàbà àbí garawa, àhàbáwọn aláì.
Wa tasaddaqa rajulun min tamarihi.
Arákùnrin kan kaṣú lòun ní oko kaṣú, ọba ti ṣe, a sì yọ alápẹ̀rẹ̀ 10 ìwọ̀n ìṣe sàrà ni. Tó wà pé tó ń kálukú ní ni wọ́n fi ń ṣe sàrà o. Dédé tí wọn náà bá ní lọ́wọ́ wọ́n fi ṣe sàrà. Bọ́ jẹ́ pé àmàlà àsùn kan iná lọ́ba nílé ìfẹ́ ni tẹ́bi ń pa ńlẹ̀ kejì tí ò rí jẹ.
Wala tahqiranna shay'an min as-sadaqa.
Anábìlẹ̀ gbọ́dọ̀ fojú kéré kékeré kan nù sàrà pélé yìí kéré kò kéré.
Walau bi shiqqi tamara.
Bọ́ra bí ojú ẹ̀ la obì lọ fi ṣe sàrà.
Wa an Abi Musa al-Ash'ari radiyallahu ta'ala anhu.
Abu Musa al-Ash'ari lòun náà tó gbà yí wá.
Qala Rasulullah sallallahu alayhi wa sallam.
Olóńsí Ọlọ́run Muhammad sọ pé
La ya'tiyanna 'ala an-nasi zamanun.
Anábì nígbà kan bọ̀ wá bẹ́yìn èèyàn tó bá yá o.
Yatufu ar-rajulu fihi bis-sadaqa min adh-dhahab.
Arákùnrin kan, èèyàn kan yóò sì mú góòlì tó wé tọwọ́ ti 20 million lápèjúwe, yóò wá kó lọ́wọ́ báyìí, yóò wá lóun fẹ́ fi ṣe sàrà. Góòlì yìí 20 million ní ẹni tí ó bá gbà sàdákà ní fi sabilillah, wọ́n fẹ́ ṣe sàrà, yóò máa káàkiri gbogbo olè pé ta ni ó gba sàrà góòlì 20 million.
Thumma la yajidu ahadan ya'khudha minha.
Ànábì láwọn èèyàn sì jòkó lásẹ̀ ń bí òǹkálùkù ó jòkó, ẹni tí ń dáná lọ́wọ́, ẹni tí ń tajà wọ́n jòkó, yóò sì máa polówó 20 million. Ìpè 20 million yìí mọ̀ ẹ́ fi ṣe sàrà síwájú Ọlọ́run, ta ni ó gbà? Òǹkálùkù sì ní dá lóhùn, àwọn èèyàn sì máa wọ báyìí, kò sẹ́ni kan tí ó gbà lọ́wọ́ ẹ̀. Ànábì tó bá dìgbẹ̀yìn ayé, òun ní sàrà, ó kó sàrà lọ́wọ́, yóò máa fi sàrà wẹ́ lọ. Tẹ́ máa pín nísìn àwọn tó fẹ́ tọrọ sàrà, àwọn pé ẹbùn mi nítorí Ọlọ́run fi sabilillah, àbúrò ya Rasulullah, àbáwọn tí ń bẹ lẹ́sẹ̀ títì tí wọ́n ń gbowó mọ́sálásí fi sabilillah, àrànṣe mọ́sálásí, ẹ̀dá sí tọ́lọ́run fi sabilillah, àrànṣe mọ́sálásí, yóò jòkó mẹ́ ọ̀gbọ́. Àwọn yóò máa fún ní owó. Tó bá dìgbẹ̀yìn ayé, ẹnìkan ò ní lọ́gbọ̀n sàrà.
La yajidu ahadan.
Àwọn èèyàn tó fẹ́ ṣe sàárà ni wọ́n máa wá béèrè pé alẹ́ ni tí wọ́n gba sàárà 20 million rẹ o, alẹ́ ni tí wọ́n gbà, wala yajidu man yaqbalu minhu. Kò ní ẹni tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀.
Wa yura ar-rajulu al-wahid.
Ibi ọba tí wọ́n ń lọ ọgùn rẹ̀ kí yọkàn ọkùnrin kan tó ń dúró lọ́kànkan.
Yatba'uhu.
Yóò wá lọ lè bá ọkùnrin ń bọ̀, yóò wá lọ bá ọkùnrin yẹn. Tó bá wá lè bá, yóò wá ní lágbájá àti 20 million yìí ni wọ́n ní fi ṣe sàárà ni. Èyí sì ń polongo látara rẹ̀ nìkan gbà ìwọ́ gbà. Yóò wá ní a ẹ dákẹ́ má bínú sí àmà. Làwùjí tàbí ibil amsi laqabaltuhu minka. Tó bá yẹ pé lánàá lẹ bá yẹ pé dédé wòye àná lẹ bá kó 20 million èyí bá ti gbà lọ́wọ́ yín. Wọ́n lè mi gan yìí tí ń bẹ lọ́wọ́ mi gan, èmi náà tó fẹ́ fún àwọn èèyàn rẹ̀ nìkan tí ó gbà ní. Tó bá padà dìgbẹ̀yìn ayé, àwọn èèyàn ò ní gba sàrà. Ànábì nígbẹ̀yìn ayé tá a wá wí yìí, inú ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ in bracket yàrá.
Yura ar-rajulu al-wahid.
Yura ar-rajulu al-wahid. Ànábì ní ẹ̀rí ọkùnrin kan ṣoṣo, a single man.
Yatba'uhu arba'una imra'a.
Yatba'uhu Arba'una imra'a, 40 women.
arba'una imra'a.
Ọ̀gbọ́, wọ́n máa follow one man. Èyí wọ́n tún máa wí pé ọkùnrin kan ó máa fẹ́ ìyàwó 40 tí gbẹ̀yìn ayé bá dé.
Min qillati ar-rijal.
Min qillati ar-rijal wa kasrati an-nisa. Látara pé ọkùnrin ó kéré, obìnrin ó wà pọ̀. Tẹ́ bá wo àwọn tí ń bẹ ń ta lóbìnrin tí ọlọ́kọ, wọ́n bá lọ fẹ́ ṣàánú wọn nísìnyí, ọbẹ̀ tó 50.
Wallahi. Èmi rè mọ̀ lọ́sàn-án yìí bàbá.
Òun lànàbì sọ yìí, ànábì lọ sọ o.
Èmi rí tó sọ̀dá kọ̀rọ̀ ànábì sẹ́. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tí ń lọ TikTok ọ̀rá kẹ́yọ̀ sí lọ láì ní. Ẹni bá lóyún kóyún sàrà ni. Sáàsì ọkùnrin tó wá play kíní yẹn fún Wàsíù Àyìndé. Ó wá bọ́ta kóhun sàkọ́lọ́jì ẹ má bínú kíní yìí báyìí ló ṣe jẹ́ o. Àyọ́ sì wọn di ẹ̀mọ́ rẹ̀ wọ́n sì tó ṣe.
Wọ́n tó sí ọkùnrin.
Ó sẹ̀ wọ́n. Ẹ má bínú wá bẹ̀ wọ́n, wọ́n sì tó ṣe.
La ilaha illallah.
Láwọn obìnrin.
Aranta ànábì wínú àsàrà ti sàn.
Yatba'uhu arba'una imra'a.
Bó ti nínú. Ẹni ọba ẹni ó pé ẹni ó lóyún kóyún sàrà ni. Ó rí ó tó wì.
Ó yé.
Ṣé sàrà kọ́? Iye mélòó lọ máa rú ẹ̀ tí ń bẹ lábẹ́rẹ̀ ní ìkíyà rẹ̀? Ọ̀gbọ́n àfà. Torí pé tígbẹ̀yìn ayé bá ti dé, 40 obìnrin ni ó máa bẹ lọ́wọ́ ọkùnrin ẹyọ kan. Yóò máa bẹ lábẹ́ òrùlé ẹ̀. 40 lọkùnrin kan máa fẹ́. Ok, ká wá sọ pé ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ nísìn. Oníkálukú náà ó calculate girlfriend.
Iye ex tó ti ní.
Iye ex rẹ. Èyí tó ti fẹ́ tọ́ pati, èyí tó ti fẹ́ tọ́ pati, èyí tó ti fẹ́ tọ́ pati. Calculate gbogbo wọn, ó máa rí bí 30 something lẹ́nu mi. Kí ni ń pa ẹ̀sìn? Kí ni ń pa ẹ̀sìn? Kí ni ń pa ọ́ lẹ́nu báyìí? Ìwọ kọ́ ló ṣẹlẹ̀ sí i. Ó máa rí bí 30 láwọn tó ti filẹ̀ tó fẹ́, tó tó fẹ́, tó tó mú yìí, tó tó mú yìí, kó tó wá padà rí ẹyọ kan tí tó padà mú tó lóhùn lọ sàlẹ́sà lọ́jà láyò. So àwọn 30 yòókù àwọn rìn kí wọn èrì bì kan dàgbà. Tó bá yìí sẹ́wọ́ sí ẹyọ kọ̀ọ̀kan 30 wọn pé sẹ́ manage ẹ̀, wọ́n láwọn manage ẹ̀, àwọn jọ máa pín. Ànábì ní tó bá dìgbẹ̀yìn ayé, ọkùnrin ó kéré, obìnrin ó pọ̀ débi wípé a máa kọjá sẹ̀ríà. Yọ máa kọjá òfin Ọlọ́run.
Àwọn tó bá kọjú òfin Ọlọ́run gbà náà ńkọ́? Àwọn tó kọjá rẹ̀.
Ọlọ́run ló mọ ìdájọ́ mi, ọmọ ìdájọ́ yẹn o. Ẹ̀ tí kàtírà kan dájọ́ ẹ̀. Àdísì mọ̀ọ́kà níta Ànábì ní ọ̀sẹ̀ lẹ́nu. Tó bá kọjá rẹ̀, tọkùnrin bá máa ń fẹ́ 40, bóyá ó wá kọjá òfin sẹ̀ríà, yóò jìyà ni o, kò jìyà ni o, Ọlọ́run fún wọn bò náà sà ni o, kò fún wọn bò náà sà ni o, níjọba bá kétírà kan, a máa ṣe ayé gan, barakallahu fika, ayé gan ò ní rojúmọ́, kò ní ṣe sàn máa ń gbà náà. Dípò tẹ́lẹ̀ kan rántí masina wàsùlẹ̀ asáwárù bá.
Bí táwọn fi ṣẹ̀ríà.
So àwa ẹ̀yin tọ́lọ̀ ń bá ní ẹni méjì, mẹ́ta, mẹ́rin, kò sí wa, ẹ mẹ́lẹ̀ jẹ́ ara yín dáadáa. Ọ̀gbọ́, ẹ mẹ́lẹ̀ jẹ́ ara yín dáadáa. Bó ti rí ibi tá dúró nínú.
Ó dàbí bàbá.
Pẹ̀lú ògùn Ọlọ́run, insha Allah, ní al-usbu' al-muqbil aw al-qabil.
Next halqa, next week.
A máa bá ntọ́ bá tó kunu ètò, a máa bá lọ.
Dàbẹ́.
Gbogbo àwọn jàmáà wa, kọ́lọ́n kó san yín lẹ́san lóore. Alibarika Muhammad Rasulullah. Gbogbo àyè tó ń kálukú wa, kí Ọlọ́run tá a ti ń wò wá, tá a ti ń tẹ̀lé wa, Ọlọ́run kó wọlé àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run mọ́sá fi yín lọ́kàn balẹ̀. Gbogbo ẹ̀ lólùfẹ́ Babalágége, Ọlọ́run fara ní yín o. Ní gbogbo àyè tẹ́ wà, ní gbogbo ibi tẹ́ wọlé wa, ní diaspora ní àbí Nàìjíríà, ọ̀tẹ̀ dákìlù Nàìjíríà wa kharijuha, ní gbogbo ibi tí a bá wà nínú Nàìjíríà àbí lẹ́yìn Nàìjíríà, Ọlọ́run mọ́sá máa wà pẹ̀lú yín. Ọlá Muhammad Rasulullah. Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kan. Ibi tẹ́ ẹ ti ń rówó ra dátà tẹ́ ẹ fi ń wo ọmọ Babalágége, ibi tẹ́ ẹ ti ń rówó ra dátà tẹ́ ẹ fi ń wo Babalágége, ibi tẹ́ ẹ ti ń rówó ra dátà tẹ́ ẹ fi ń wo gbogbo ntọ́ bá jẹ́ tọ́lọ́run, Ọlọ́run má jẹ́ ó tán lọ́wọ́ yín. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run. Kó wá gbàdúrà gbogbo wa náà jù báyìí lọ. Aburú àsìkò yìí kọ́lọ́run là wá mẹ́. Orí àsìkò yìí ni kọ́lọ́run wọn máa fún wa. Allahumma ati qulubana taqwaha wa zakkiha wa anta khairu man zakkaha anta waliyuha wa mawlaha. Kọ́sìm, ká tó parí rẹ̀, oníkálukú ọlọ́lẹ̀ mú mo mú wá sí kan níbi bọ́ọ̀lù táwọn jò ní World Cup ti Spain àti Argentina.
Argentina.
Spain Argentina final tí wọ́n gbà yìí, gẹ́gẹ́ bí tí wọ́n sọ fún ọ wípé gbogbo nǹkan ni wá sí wa mẹ́.
Bẹ́ẹ̀ sà.
Bọ́ọ̀lù tẹ́lẹ̀ tá à ń gbá, mo ti fi bọ́ọ̀lù wé ayé, àbí?
Bẹ́ẹ̀ dáadáa.
Mo dẹ̀ ṣàlàyé àwọn àǹfààní tó wà níbẹ̀, mo ṣàlàyé ẹ̀ fún wa. Èyí tí mo rí nínú wáàsí níbi final yẹn tí àwọn Spain na Argentina, òun náà ni pé ńjọ́ tí wọ́n jọ wọ final, tí Spain wọ final, tí Argentina wọ final, gbogbo àgbáńlá ayé pátá lọ́pàpọ̀ tí wọ́n ń kọ orúkọ Messi, wọ́n sì ń kọ orúkọ Yamal. Àyè bẹ́ẹ̀ kọ́? Yamal àti Messi, wọ́n ń kó kọ àwọn méjèèjì wípé wọ́n jọ lọ lè pàdé, awọ ẹ awọ ọ̀gá, awọ ẹni tí yóò ní góòdì, tí yóò ní kọ́ọ̀pù nínú àwọn méjèèjì náà. Ńgbà wá yá, wọ́n wá gbé ìtàn Messi wá pẹ̀lú Yamal, wọ́n á lọ gbé fọ́tò rẹ̀ wá níjọ́ tí Messi ń bẹ ní Spain, tí ń bẹ ní Barca, ọgbọ́. Wọ́n wá bí Yamal lójú ẹ̀, wọ́n bí lójú ẹ̀ ní kékeré ní ọmọ òpó ńlò, wọ́n ń wẹ̀ ọ wá lọ kí ìyá rẹ̀ dáyà rẹ̀ ń báríkà, ọba tí ìyá wẹ̀ lọ, òun náà bá ọba ìyá wẹ̀ níjọ́ náà, ó sì dunnú níjọ́ náà. Àkọ́kọ́ nǹkan méjì mo fẹ́ Ká mú bẹ̀. Alákọ̀ọ́kọ́ ń tá mú bẹ̀ ni wípé èmi sí Ọlọ́run bẹ lára Messi yẹn.
Masha Allah.
Gẹ́gẹ́ bí ìṣẹ̀dá èèyàn tọ́lọ́run dá. Ọgbọ́.
Àgbọ́yé.
Khususiyya kan bẹ lára rẹ̀. Khususiyya wọn ni wípé ó fọwọ́ kan Yamal ń jọ́nà bí ìgbà tó wá pọ̀ bọ́ọ̀lù sí la.
La ilaha illallah.
Ọfọwọ́ kan ọwẹ́. Messi sì ń bẹ àkàndá kan lòun níbi bọ́ọ̀lù yìí. Ọgbọ́, ọwá wẹ̀, ìwẹ̀ tó wá wẹ̀, ọbọ̀ bọ́ọ̀lù sí la jọ́nà. Ọgbọ́. Ọwá bọ́ sí la. Tẹ́ bá wú ọmọ yẹn, ẹni pé gbogbo gbèsè ayé rẹ̀, Messi yẹn ní lé lọ kóun fẹ́ dàbí ẹ̀, ẹ sì ń gbá bọ́ọ̀lù bí rẹ̀, ẹ sì ń gbìyànjú bẹ́ẹ̀. Àmọ́ jọ́nà tí ó bọ́ sí la níjọ́nà, kọ́ á mọ̀ wípé ọmọ tó ń bọ̀ nǹkan sí la yìí, òun ní ó padà pàdé òun lẹ́yìn 20 ọdún.
Masha Allah.
Lẹ́yìn ìgbà tó jogún ọdún ayé ẹ̀kọ́, lẹ́yìn ìgbà tó tó 90 years, wọ́n wá jọ pàdé lérí fídì, wọ́n wá jọ gbé kura wọn, wọ́n wá jọ tẹ́ ẹ sí. Ó ti yé báwọn. Yamal padà wá gba kọ́ọ̀pù lọ́wọ́ tó jẹ́ pọ́wọ́ Argentina ní kọ́ọ̀pù ń wà látọdún 4, èyí tó fi gbé padà lọlé.
Messi.
Ọmọ tó bọ̀ nǹkan sí la lọ́gbà ní lọ́gbà lọ́wọ́ ẹ̀.
Ọwọ́ ẹ̀.
Níta fẹ́ mú bẹ̀ wọn ni wípé tọ́ ọ bá ń jógo lónìí, ọ̀gbọ́n lódà.
No champion forever.
No champion forever.
Forever.
Ẹnìkan ní ń bọ̀ wá lo ògùn ní ọ̀la. Ó yẹ ṣe kọjá sí wípé ọmọ tó ń fún lówó oúnjẹ lónìí, ó ṣeé ṣe kọ́ dọ̀la kọjá pé òun ní ọ̀padà kọ́lé ńlá fún un.
Masha Allah.
Ó ṣe kọjá pé ọmọ kéwù rẹ ti ń bọ̀ kó tíra lọ́wọ́ lọ òde, tí ó bọ̀ kó pépà lọ́wọ́ tó lò lóde, òun ní ọmọ yọlẹ́ kọ̀ọ̀kan tó máa fi lé lọ́wọ́. Ó ṣe kọjá sí wípé òun ní ọ̀padà lo ọ̀la tí wọ́n náà wòran rẹ̀ pé ó lè má pọ̀ fídíò, àmọ́ yóò padà jù ọ lọ. Ó ti kò sẹ́ni tó mọ ọ̀la. Ẹlẹ́kẹta ni pé ilẹ̀ tí yẹn ọba ti kọ́, ọgbọ́n ọ válù ju ilé tí a ti kọ́ lọ. Kò sí irú ilé tó lè kọ́ sí ilẹ̀ tí wọ́n ti kọ́ ju ilé wọn lọ. Toró ṣeéṣe kọ́ dọ̀la kọjá pé n tó padà bíúdì sí ilẹ̀ wọn lọ́la yọ padà ju tí wọ́n bíúdì sí tiẹ̀ lọ. Ọgbọ́n.
Bó ti rí nù bàbá.
Ẹlẹ́kẹta ń bẹ ni pé Messi ní ìrègùn lérí Yamal, tá a lè sọ wípé inú ẹni tá a máa wípé ìjọ wọn bí ọba araka rẹ̀ nínú ẹni Messi. Bọ́n bá kó lè fi tí a máa bá bẹ̀rẹ̀ ń bẹ́ ń já sí wípé iṣẹ́ Messi náà nísìnyí lọ. Ọgbọ́n kọ́ sí.
Yamal ní fàárí tí ó ṣe sáwọn Messi.
Ẹ̀hẹ́n, gẹ́gẹ́ bí ẹni tí gẹ́gẹ́ bí ọmọ sí bàbá tó ọba ń lò ní má jẹ́ lájẹ tán.
Bàbá ni.
Àwọn kan ló ń lànà kí wọ́n tó lò ní, ẹlòmíì ní ń bọ̀ wá lò ọ̀la.
Ọlá.
Níta rí bẹ́ẹ̀ nù ni. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.